Òdélé Olúgbọ́n, òdélé Àrẹ̀sà, ò bọ́ kòrò sílé ọ̀rọ̀gún, ò bọ́ ilé àjèrò, oníṣìná ọkùnrin, alágbèrè ìyàwó. Déré kò dé àdúgbò, èyí fara tó ń fò, kòkòrò rẹ̀ mi ìṣẹ́nu mú yẹ. Ikú rẹ̀ ń gbàgbẹ̀rẹ̀ ó lè dí, rántí o, ohun tó ní wọ́n máa pa ní. Bí a bá jẹrógbó títí, àgbo ní sáyé. Bí a pẹ́ lókè pẹ́ ìrírí akọ̀jà burata. Mo wáyé títí, mo róhun tó jọ mí lójú. Mo wòye títí, mo róhun tó ṣe mí ní kàyéfì. Ìfètò sọ́mọ bíbí kò jáyà ó gbádùn ọkọ. Ìbẹ̀rù kóyún lè dé o, kò jọ́kọ́ ó gbádùn aya. Àá ti ṣe kájọ máa gbádùn ara wa. Òyìnbó mọ́gbọ́n wa, ìfètò sọ́mọ bíbí. Òyìnbó kọ́ wa lọ́gbọ́n ee, rọ́bà ìdáàbòbò. Ẹ̀rù jẹ̀jẹ̀ dọ́wọ́ wa tán. Ìpínyà bá pín, alágbèrè sọgbọ́n dọ̀nà àbáyọ. Òdélé Olúgbọ́n, òdélé Àrẹ̀sà, ó bọ́ kòrò sílé ọ̀rọ̀ kún, ó bọ́ ilé àjèrò, oníṣìná ọkùnrin, alágbèrè ìyàwó. Eré kò dé àdúgbò, èyí fara tó ń fòrò, kòkò rẹ̀ mi ò ṣẹnu mú yẹ. Ikú rẹ̀ ń gbàgẹ̀dẹ̀ ó lè dí, rántí o, ohun tó dùn wá máa pa ni.
Ta nìyẹn? Oh, big mummy, ẹ̀ bá má pè ń sìn jàre. Ah, ti pè yín tẹ́lẹ̀ náà. Ìròyìn mi mọ́ ń sìn.
Ó di kákọ̀ ó jí lówùúrọ̀ kóró dẹ́dẹ́. Bákọ̀ bá jí lówùúrọ̀ ee akọ̀ dúndún. Ẹ wo ohun ọ̀làjú kó wá sí àgàbàgebè ń gbilẹ̀ lọ́rẹ̀. Ìyáálé ilé àkùrọ̀, baálé ilé àsìṣeké. Bí wọ́n bá ròde náà bí, wọ́n dágbére ilé ẹbí. Wọ́n délé àlè tán, wọ́n máa rọ́ bí ẹ̀dùn, wọ́n sì máa ro bí ọ̀wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ agbára láyà lé tán, wọ́n fẹ́ lójú fẹ́ nímú. Láì náání ìlera, òun wèrè tí mo ní gọ́tà ẹgbẹ́ ni wọ́n. Ẹni tí ò láṣọ méjì, títa yàtọ̀ mọ́ra gónílé, tóbìnrin rò lóde, ó fowó ṣe fújà fóge. Irú wọn ló yẹ ká mú so, kí wọ́n tó di jáwé jura. Ṣe ló yẹ ká wá wọn létí òpó ohun tó dùn á máa pa ni. Òdélé Olúgbọ́n, òdélé Àrẹ̀sà, ó bọ́ kòrò sílé ọ̀rọ̀, ó bọ́ ilé àjèrò, oníṣìná ọkùnrin, ọlọ́gbèrè ìyàwó, eré kò ní àdúgbò, èyí fara tó ń fò, kòkò rẹ̀ mi ìṣẹ́nu mú ẹ. Ikú rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ ó lè yí, rántí o, ohun tó dùn wá máa pa ni.
Àyín tẹ́ ń pè kò da nǹkan tẹ́ ń ṣe yìí. Mo ti wà nílé láti kíní kí tó bẹ̀rẹ̀ ṣó ẹ̀ pé ṣáàjẹ́ ni yín ni, ṣáàjẹ́ ni yín ni. Kí lẹ́ ń pè mí fún? Ah, mo ti wà ń bìbà látàárọ̀, ẹ̀ pè mí, kí ló ń ṣe yín? Ṣáàjẹ́ ni yín ni.
Ẹ ò ráyà láyà lórí ẹsẹ̀ ọkọ lọ́kọ. Wọ́n tọ́jú tọ́mú dàbí gàrétà, ẹsẹ̀ àrí tolongo nílẹ̀, ojú àríbì tó wíwí. Wọ́n ṣàyà gbangba sọ́kọlọ́kọ èèwọ̀ rẹ̀ di mẹ́nẹ́lẹ́ni. Bí jagun bá dìde tán, wọ́n ní kakọ̀ ó sanwó. Ìjà.
Kàdí ọrùn wọn jagun labi tára rẹ̀ ń bẹ lọ́nà. Àfìtìjú sanwó, àwa máa gàbó bí ẹṣin. Ẹni tí ò gbàgbẹ̀rẹ̀ nínú ilé, ó di dídìrín lóde. Ògbórí agbójẹ́ ẹ̀jẹ̀, ó jẹ́ jáwọ́ kò gbé òun lè ṣe. Òdélé Olúgbọ́n, òdélé Àrẹ̀sà, ó bọ́ kòrò sílé ọ̀rọ̀ kú, ó bọ́ ilé àjèrò, oníṣìná ọkùnrin, alágbèrè ìyàwó, erékọdé àdúgbò, èyí fara tó ń fò, kòkò rẹ̀ mi ìṣẹ́nu mú yẹ. Ikú rẹ̀ ń gbàgẹ̀dẹ̀ ó lè dí, rántí o, ohun tó dùn wá máa pa ní. Atẹ́rẹ́ lóge, aṣakọ títí, àrògbọ́dọ̀ hàmì
lẹ́gẹ̀ lọ́dẹ. Ẹ jọ, nítorí Ọlọ́run. Èpè ló yẹ kí n gbẹ́ ní iṣẹ́ ṣá, honestly, ó yẹ kí n ṣépè fẹ́ni tó pè yìí ni.
Lọ́dẹ káwọ́ṣọ kó má bòkú, ilé òkè ló pẹ̀kú sí. Wọ́n wá kí sàbí búgí jẹ́ wọn náà ṣakọ fákọ ni. Wọ́n sọra wọn dìran ajá tí kì í mọ bàbá tó bá wáyé.
Ajíbọ́lá, thank you.
Bí káyà bá kan lákànjù, ó lè pa kẹ́tẹ́kẹ́tẹ́. Bẹ́ẹ̀rù bá pọ̀ lápọ̀jù, ó lè yọ gẹ́dẹ́ lọ́rùn. Èyí fàrà tó ń fòrò, ara ò ní gbàlà ìbí ni. Òdélé Olúgbọ́n, òdélé Àrẹ̀sà, ó bọ́ kòrò sílé ọ̀rọ̀ kú, ó bọ́ ilé àjèrò, oníṣìná ọkùnrin, alágbèrè ìyàwó, erékòdé àdúgbò, èyí fara tó ń fòrò, kòkò rẹ̀ mi ìṣẹ́nu mú ẹ. Ikú rẹ̀ dọ̀gẹ̀dẹ̀ ó lè dí, rántí o, ohun tó dùn wá máa pa ní.
Ẹ káàsán, ẹ káàsán. Àwọn ara àwọn orin tí Yínká ti ṣe sẹ́yìn nìyẹn, lára àwọn iṣẹ́ mi kan tí mo ti ṣe sẹ́yìn bọ̀ mo máa gbé sórí Audiomack àwọn èèyàn á lè mo kàn tún bá pàdé ní. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ fàájì la wá ṣe lọ́sàn-án yìí, and bá ṣe fẹ́ ṣe fàájì náà, a fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ mọ́mọ́ ìgbà ní time yìí ni mi fẹ́ kó wà too rowdy, mi fẹ́ káwọn èèyàn nísìnyí. Ẹ̀yin ẹ̀ ní pè mí nígbà tí fóònù mi bá wà free. Ìgbà tí ẹ bá ti rí nọ́mbà mi, tẹ́lí mi tí mo gbé sókè, ìgbà yẹn lẹ máa pè mí. I don't know, mi mọ reason tí àwọn èèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ bá rí topic tí mo fi síta, mo ní ṣé èèwọ̀ ni kí ọmọ kékeré máa jẹ̀dí àgbàlagbà? Ṣé èèwọ̀ ni? Ṣé èèwọ̀ ni kí obìnrin kó kọ́kọ́ máa kọnu sí ọkùnrin? Ṣé èèwọ̀ ni? Kí lèèwọ̀ tó wà ńbẹ̀ tóbìnrin bá kọnu sọ́kùnrin? Kí ló bàdí ńbẹ̀? Ṣé èèwọ̀ ni? Ẹ̀yin ní kẹ́ sọ fún wa o. Ṣé èèwọ̀ ni kọ́mọ kékeré máa jẹ̀dí àgbàlagbà? Ṣé èèwọ̀ ni kí obìnrin máa kọnu sọ́kùnrin? Long time relationship, kí ni disadvantage ẹ̀? Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí long time relationship.
Welcome to Lyca Mobile.
Gbogbo àwa tí pàápàá obìnrin, long time relationship kò kí ń pè àwa obìnrin, because ọkùnrin, kò sí èjì tí ọkùnrin wà tí kò ní. Good afternoon, kásán Dáre. Kò sí èjì tí ọkùnrin wà tí ò ní rí tiẹ̀, but ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Ọkùnrin tó bá máa fẹ́ ẹ, tó bá ready láti fẹ́ ẹ, àwọn ọ̀rọ̀ kan wà tó máa máa gbọ́ lẹ́nu ọkùnrin yẹn, even while in that relationship. Relationship tó bá ti ń pẹ́ jù, àwọn ìṣubú tó lè máa bá irú relationship yẹn ni wípé ìfẹ́ máa ń tán nínú ẹ̀. Tí relationship bá ti ń fẹ́ pẹ́ jù, tí ẹ ò bá rí gbà sí, tẹ́ ẹ bá rí àdágbà ẹ̀ fi rọ̀ síbì kan, pàápàá tí ò bá sí kí ọkùnrin máa kọrin kó máa reassure obìnrin ní from time to time. Torí tí relationship bá ń pẹ́ jù, there is tendency pé kí a máa take ara wa for granted. Ọkùnrin lè rò pé, "Ah, èmi ni mo ní obìnrin, kò síbi tó ń lọ mọ́." Obìnrin náà lè rò pé, "Ah, mo ti dé wà sí mi, kò síbi tó ń lọ mọ́." Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, mistake la máa fi ń ṣe. Tí relationship bá ti ń pẹ́ jù, a máa ń take ara wa for granted, ìfẹ́ dẹ̀ máa ń tán nínú ẹ̀. Ẹ má gbàgbé, ìgbà tí ìfẹ́ yẹn máa ń dùn ní ìbẹ̀rẹ̀ relationship, ó máa ń da kéèyàn tètè ṣe nǹkan tó bá fẹ́ ṣe, gbogbo ibi tó bá fẹ́ bá dé kó bá dé. But relationship tó ti ń lọ 2, 3, 4 years, tó bá yá, ìfẹ́ yẹn, especially lára obìnrin, á máa wálẹ̀ lára obìnrin, á máa wálẹ̀ lára ọkùnrin.
Àwọn nǹkan míì tí obìnrin bá ń gbọ́, tóbìnrin bá fẹ́ máa gbọ́ lẹ́nu ọkùnrin, tí obìnrin ò bá gbọ́, bóyá kó máa reassure ọkùnrin yẹn, kí ọkùnrin yẹn máa reassure obìnrin yẹn, ó ti ń fi àyè sílẹ̀ fún wàhálà, ó ti ń fi àyè sílẹ̀ fún ìdààmú, ó ti ń fi àyè sílẹ̀ fún pé kó break heart ara wọn. Relationship tẹ́ bá ti ń dóra yín ọdún 4, ìgbà wo lẹ fẹ́ kí ilẹ̀ wèrè tẹ́ bá máa fi mẹ́fàrà yín gan tán? Kí ló máa kù nínú òbò yẹn? Ẹ ti dóra yín for like good 4 years, kò sí pọ́kùnrin propose sọ obìnrin, obìnrin ò mọ ibi tó ń lọ, bóyá ọ̀rọ̀ tó fẹ́ máa gbọ́ lẹ́nu ọkùnrin kò gbọ́. Kò sí pé bóyá ó fún ní ring, engagement ring, ó fi tie ẹ̀ down. Kò sí pé bóyá wọ́n ṣe family meeting, ó invite ìyàwó lọ, kò mú lọ sọ́dọ̀ family pé, "Ah, mo wá officially, mo wá introduce ìyàwó mi sí yín o, mo wá o, mo mú wá sílé yín pé kí a wá kí yín o, ẹni tí mo fẹ́ fẹ́ rèé o." Kò sí nǹkan tó jọ. Ẹjọ́, nítorí Ọlọ́run, kí ni obìnrin yẹn máa kí ló máa fobìnrin yẹn lọ́kàn balẹ̀? Kí ló máa jẹ́ kí obìnrin yẹn ní sùúrù? Kò sí pé bóyá àwọn family obìnrin yẹn lè dídì gbé kọ́ọ̀kọ́ ní à, mo fẹ́ pe family ọkọ mi tí mo fẹ́ fẹ́ o, ẹ káàsán, mo ní kí n kí yín ni o, bóyá wọ́n dà mọ̀. Kò sí relationship láàrin family ọkùnrin àti family obìnrin. Ó tiẹ̀ ṣì ń da, obìnrin lè má fi, ó lè má tètè fi ọkùnrin yẹn wọ̀n nílé bẹ́ẹ̀ yí pé ọkùnrin tó mọ̀ pé ó fẹ́ fẹ́ obìnrin, tó mọ̀ pé ó fẹ́ fẹ́ obìnrin, o introduce ẹ̀ sáwọn òbí ẹ̀, o fún ní free access àbí free phones pé máa bá máa pe àwọn èèyàn báyìí lẹ́ǹkọ̀ọ̀kan o, mo fún ẹ ní freedom kó máa ṣe. Kò lè kú gbìrì kó lòun lọ síbi area ibi táwọn èèyàn ẹ̀ ń gbé, ó wá yà síbẹ̀ pé kó kí wọn. Kò sí nǹkan tó jọ bóyá òun kí àṣọ ẹ̀ from time to time pé, à má worry, máa fẹ́ nǹkan ò tí ì dání kinní kan. Ó lọ kó lọ ra panda ring gan, kó gbé sí lọ́wọ́, kó ló fi kó ní pé ó fi tie ẹ̀ mọ́lẹ̀. Kò sí nǹkan tó jọ. Ẹ kò, the only thing ni pé the same routine lẹ́ ń lọ through, lẹ́ ń go through lójoojúmọ́. Ẹ jẹun, ẹ ríra yín, ẹ jọ sebẹ̀, ẹ dóra yín. Ìgbà mélòó ẹ mélòó gan ló máa kù nínú òbò obìnrin yẹn nígbà tẹ́ bá fẹ́ ra yín tán, tẹ́ bá fẹ́ bímọ? Láàrin 5 years, ẹ róyún ní, ẹ bímọ. Láàrin 5 years, ẹ rí ring kẹfì engage ara yín. Láàrin bóyá láàrin 2 years, kò mọ family, kò mọ anybody tó lè rìn sí. Ẹjọ́, ta ni, kí ni, kí lẹ̀yin rò pé ó máa dé, ó máa jẹ́, kí ló máa jẹ́? Ṣẹ́yìn ò rí pé ògiri ti lanu, àwọn méjèèjì ti fi àyè sílẹ̀ fún èṣù? Because obìnrin yẹn tó bá rí offer tó better, ọkùnrin náà tó bá rí offer tó better, there's tendency wípé kó fall in, especially obìnrin tẹ́ ẹ̀ bá rí assure, obìnrin tí ò bá mọ ibi tóun lọ, obìnrin tó bá fi pé bóyá wọ́n take for granted, bóyá wọ́n overconfidence ti ń worry ọkùnrin tó ń tẹ̀lé, àbí ọkùnrin tó bá wò pé kí ló ń ṣe léyìí, ṣe ó fi pé nítorí pé o ti wọlé nǹkan kan, anything ló lè ṣẹlẹ̀. Òun ló ṣe máa ń dabẹ́ ni pé a long time relationship tí ọkùnrin ò propose ẹ láàrin ọdún 2, irọ́ ló bá dé. Even láàrin ọdún kan tí ó yẹ pé nǹkan tí etí ẹ fẹ́ máa gbọ́ gẹ́gẹ́ bí obìnrin ò gbọ́ lẹ́nu ọkùnrin, kò sí ring, kò sí pé engage ẹ, irọ́ ló bá dé. Ẹ máa dóra yín ni. Tó bá yá, obìnrin yẹn á bẹ̀rẹ̀ sí ni máa rí ọkùnrin yẹn bíi pé, especially obìnrin tí ò bá lè tẹ̀lé ọkùnrin míì, á máa rí ọkùnrin yẹn bẹ́ẹ̀ ni wípé òun fi ń satisfy sexual urge òun. Obìnrin á bẹ̀rẹ̀ sí ni máa rí bẹ́ẹ̀, á dẹ̀ máa rí ara ẹ̀ bẹ́ẹ̀ ni wípé ọkùnrin yẹn ń fi òun satisfy sexual urge òun. Ara ẹ̀ bó ṣe máa rí nìyẹn. Ìfẹ́ yẹn máa reduce nítorí pé ẹ máa so di alárìífín. Then and the same thing, kò sí nǹkan tó new tó fẹ́ carry obìnrin yẹn along, kò sí nǹkan tó ń sọ fóbìnrin yẹn, kò sọ̀rọ̀ tí obìnrin yẹn ń gbọ́ yẹ. Bóyá obìnrin tó expect kó máa, bóyá irú èmi sì, mo wà very emotional, mo fẹ́ kí ẹni tí mo bá fẹ́ kó máa sọ fún mi almost every time pé, "I love you," kó máa sọ fún mi pé, "Without you there is no life." Bó tiẹ̀ jẹ́ pé irọ́ ló ń pa, kó parọ́ fún mi. Irú èmi, mo fẹ́ bẹ́ẹ̀, kó máa sọ fún mi pé, "Without you, no life. I love you, you are everything to me." Kí n béèrè láì pé ṣó fẹ́ fẹ́ mi, kó dẹ̀ reassure mi pé, "Yes, ó wù mí láti fẹ́, mo fẹ́ fẹ́ ẹ, ó wù mí kí fi ẹ́ ṣe aya." Irú nǹkan tẹ́mi fẹ́ máa gbọ́ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló fẹ́ máa gbọ́rú ẹ̀. Nígbà tí obìnrin ò bá gbọ́rú ẹ̀, kí ni nǹkan tó ń reassure obìnrin? Kí ló fẹ́? Kí ni at the end of the day, tí relationship yẹn bá forí ṣánpọ́, ta lẹ rò pé ó lose jù? Because ọkùnrin will always be ọkùnrin. Ọkùnrin máa ó máa ó máa definitely find ẹlòmíì tó bù ẹ̀ tún máa rí chacha. Òbò kan tẹ bá dó for years, tẹ́ ẹ̀ dẹ̀ mọbi tẹ́ ẹ̀ ń lọ, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? At the end of the day, ìfẹ́ yẹn máa ṣáko, ìfẹ́ yẹn á máa ṣá, ìfẹ́ yẹn á máa reduce. A lot of things ló máa ṣẹlẹ̀ sí ìfẹ́ yẹn. So long time relationship tó bá ti wà láàárín ọdún kan, tó o mọ one or two people Nínú family ẹni tó ń date tó lè fojú mọ̀ pé tí nǹkan bá ṣe yàtọ̀ sọ́rẹ̀ẹ́. We are not talking about friends, we are talking about family members tó lè fojú jọ pé okay o, mo lè pick call mi kí n pe ẹni báyìí pé kí mo kàn ní pé mo fẹ́ kí wọn, wá ti mọ ẹni tó ń sọ̀rọ̀, pé kò ní jẹ́ pé ṣe máa bè pé alágbájá ta nìyẹn. Wàá ti mọ̀ pé tó bá pick call ẹ, tó bá pè wọ́n anytime, wọ́n ní phone, wọ́n ní nọ́mbà ẹ lọ́wọ́, wọ́n ti mọ̀ pé ìyàwó àbúrò àwọn ni wọ́n ẹ, wọ́n ti mọ̀ pé ìyàwó ọkọ, ìyàwó ẹ̀gbọ́n àwọn nìyẹn. Kò ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ṣé lágbájá nìyẹn, èmi ìyàwó lágbájá ni, mo ní kínkín ni. No relationship tẹ bá wà nínú ẹ̀, tí ọkọ, tí boyfriend ò mú ẹ lọ rí àwọn èèyàn ẹ̀ ẹyọkọ àbí méjì, ọdún kan, ọdún 2, my dear, ro nǹkan tó fẹ́ ṣe, tẹ́rù ara ẹ̀ pa, tẹ́rù ara ẹ̀ pa, because just tẹ́rù ara ẹ̀ pa. Tó bá wà nínú relationship tó bá ti ń pẹ́ jù, kí tó dẹ̀ pẹ́ yín méjèèjì ti wà matured, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń dúró ṣe? Kí ni nǹkan tó ń da yín dúró? Bàbá tiẹ̀ pé bóyá ẹ ní nǹkan kan, one or two things tó da yín dúró, ó níbi tẹ́ máa ṣe ọ̀rọ̀ ara yín dé, ó níbi tẹ́ ti máa bá ọ̀rọ̀ ara yín dé kó tó di pé ẹ wò pé ẹ bóyá kó àti lè wà pọ̀ ká máa gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó bọ̀. Ó níbi tẹ́ máa ti bọ́rọ̀ ara yín dé láàárín family, ó níbi tẹ́ máa ti bọ́rọ̀ ara yín dé láàárín ẹgbẹ́ àti ọgbà, ó níbi tẹ́ máa ti reassure obìnrin yẹn dé. For somebody like me, èmi mo like reassurance, mo like èèyàn máa reassure me almost every time. Mo like máa feel pé bóyá èèyàn take me for granted àbí èèyàn wà overconfidence pé ah, tèmi ni, kò lọ síbi kankan mọ́. Mo dẹ̀ mọ̀ pé a whole lot of obìnrin náà ló máa like irú nǹkan báyẹn. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ̀yin èèyàn ará lé, kí ló dé tẹ̀yin ọkùnrin kan tó jẹ́ wípé ẹ máa ń ibi tó yẹ kẹ́ fi ríran gbà míì, ẹ máa fi ń tẹ̀lẹ̀? Mo ní story kan lọ́wọ́ tó jí lóye pé ẹni tó bá nífẹ̀ẹ́ yín, ẹ kí ń mọ̀ lọ́rùn, ẹ máa lọ ṣe mistake lọ́wọ́ sọ́wọ́ obìnrin tó máa ń fi gbá gba yín lórí. Ẹ jọ, kí ló bad nínú wípé kí ọkùnrin, kí obìnrin kó toast ọkùnrin? Kí ló bad nínú pé kí obìnrin rí ọkùnrin kó dẹ̀ toast ẹ̀ pé òun nífẹ̀ẹ́? Why tó ṣe jẹ́ pé obìnrin tó bá toast yín pé òun nífẹ̀ẹ́ yín, ẹ máa wò bóyá oníranù ni? Ìmí ẹ máa treat ẹ bí ó ṣe yẹ kẹ́ ẹ treat ẹ. Ìmí ẹ máa wò bóyá ìyá oko ló ń jẹ́, ẹ wá máa múra láti donídò bàrá, ẹ máa donídò, jẹ́ kí n lo tara jẹ́ ṣe bí ó fó, ẹ máa donídò, ìwọ ló kúkú wókó wá, oko ló fẹ́, jẹ́ kí n fún ẹ. Kí ló dé tẹ máa ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tẹ̀yin ọkùnrin kan máa ń ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé obìnrin tó bá toast, ṣé ẹ̀ṣẹ̀ ni kí obìnrin máa toast ọkùnrin ni? Ibi ó ṣe jẹ́ pé ojú wa nílé ló dúdú. Kí ló bàdí nínú pé n tó lè mú ẹ kó rí mi, kó nífẹ̀ẹ́ràn mi, kí ọkàn ẹ fà sí mi? Kí ló dé tí mi ò lè rí ẹ, kí n nífẹ̀ẹ́ràn ẹ, kí ọkàn mi fà sí ẹ, kí n dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ kájọ máa jáde? Obìnrin tó bá toast yín gan, òun ló yẹ kẹ́ respect jù. Obìnrin tó bá toast yín, òun ló yẹ kẹ́ gbé lórí jù. Obìnrin tó bá toast yín, òun ló yẹ kẹ́ mọ̀ wípé jẹ́ ní ìfẹ́ ló fi wá bá yín, pàápàá ẹni tí kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. But ẹ̀yin á máa wu ìwà débi wípé obìnrin yẹn á máa wò ó, á máa wo rẹ̀ bí ìpàtàbá ní ṣé nítorí òun ló ń wá bá yín lẹ ṣe ń treat òun báyìí. Obìnrin tó bá wá bá ẹ pé òun fẹ́ fẹ́, òun ló yẹ kó wà very careful pẹ̀lú jù. Òun ló yẹ kó má lè sọ̀rọ̀ sí anyhow. Òun ló yẹ kó ẹ pé tó bá máa dógan, má do nídòó òkà. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ dó obìnrin tó bá wá bá yín, ẹ dó nídòó òkà, ẹ ní ṣèbó owó ló wá, ṣèbí okó ló wá wá, ìyá okó ń jẹ ni. Ẹ tún wá lọ máa discuss ẹ pẹ̀lú ọ̀rẹ́ yín. I don't care. I can ask a man out if I like him. Kò ṣe nǹkan kan fún mi because ojú mi ò dúdú. Tó bá jẹ́ pé mi ò lọ́kọ, bóyá mo léèyàn tí mo like, èèyàn kan, mo lè sọ fún pé mo like ẹ. It's not a big deal. Mi ì dẹ̀ fi pé ìyẹn jẹ́ kó jẹ́ big deal lára ara ẹ̀yin àwọn ọkùnrin míì tó jẹ́ wípé obìnrin tó bá wá bá yín pé òun fẹ́ fẹ́ yín, ẹ ti wò pé aṣẹ́wó ni, ẹ ti wò pé ìyá oko ló ń jẹ́, ẹ ti wò pé bóyá bó ṣe máa lọ ń bá obìnrin ọkùnrin míì níta nìyẹn, ẹ wá máa maltreat ẹ. Mo ní kan lọ́wọ́, wọ́n á tún wá bá yín, ẹ tún wá máa sọ pé ẹ tí ready fún serious relationship. Obìnrin tó bá like yín, tó bá ti ní ọkùnrin tó ń sá fún ẹ, tó ń sọ pé òun ò tí ready fún relationship kan, òun nífẹ̀ẹ́ ṣùgbọ́n òun ò tí ready, kò nífẹ̀ẹ́. Torí wípé tí ọkùnrin bá nífẹ̀ẹ́, tó bá lọ bá gan, á embrace ẹ, á gbà ẹ tọwọ́ tẹsẹ̀. Kódà tí ọkùnrin bá nífẹ̀ẹ́, tó bá ń grieve lọ́wọ́ àbí tí bànújẹ́ bá bá ọkọ ẹ̀ lọ́wọ́, á wù ẹ́ bí ẹni tó wá bu omi tútù sí ọkàn òun ni. Kò ní máa wù ẹ́ pé torí pé òun wà nínú ìbànújẹ́, òun sort out nǹkan lọ́wọ́ ẹ, òun ò tí ready fún serious relationship. Irọ́ ló bá dé.
Ó fẹ́ dùn ẹni, kò nífẹ̀ẹ́, kò ní any feelings fún ẹ, because ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó o bá dé inú ayé ẹ̀, kí nǹkan kọ́ ṣẹ̀ ṣe, kó jẹ́ àbámọ̀, kó jẹ́ àdánù, á wù ẹ́ bẹ́ni pé Ọlọ́run fi ẹ́ ṣe ìràpadà àti ọkọ̀ tútù òun lọ́lọ́run fi ṣe, lọ́lọ́run fi ẹ́ ṣe fóun. Kò ní wù ẹ́ níwo, "Ah, mi tí ready o." Tọkùnrin tó bá ti lọ bọ́kùnrin tó bá ti sọ pé òun ò tí ready, ṣùgbọ́n ká máa wò ó, kò nífẹ̀ẹ́ nìyẹn. Ká máa wò ó ní wípé ẹran yìí wọ́n ní kò jùnù, ó ní egun wà, ó ní egun wọ́n ní kò jùnù, ó lẹ́ran díẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n ní kò jẹ́ ó lé egun ni. Ìyẹn ni ká máa wò ó. Ká máa wò ó ní pé ó fẹ́ dùn ẹni, kò fẹ́ fi mú ojú ẹ̀ kúrò lára ẹ̀ bọ̀, kò ní nǹkan kan fi ẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tọkùnrin bá wá bá tọkùnrin tó bá lọ bọ́kùnrin tó wá ní, "Ẹ jẹ́ ká máa wò, mí tí ready fún relationship but jẹ́ ká máa wò ná," kò ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe, ó kàn fẹ́ dùn ẹni, kò dẹ̀ lè mú ojú kúrò lára ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ má máa ṣe bẹ́ẹ̀, ẹ má máa ṣe bẹ́ẹ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ máa ń ṣe. Kò ń ṣe big deal ní kọ́kù kóbìnrin wá bá yín pé òun fẹ́ fẹ́ yín. Kò ń ṣe big deal ní pé kẹ́ look nice, kóbìnrin wá kó wá bá yín. The fact pé obìnrin ò, ẹ̀yin ò like ẹ̀, kò mí pé kò lè like yín. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè fún ní chance, ẹ má máa wa obìnrin. Good afternoon, Kẹ́mi Òjòbárọ̀. Ẹ má máa wa obìnrin bíi pé ẹ torí pé ó ti wá bá yín yẹn, wọ́n ti useless. Àìmọye obìnrin tó lọ ń bá ọkùnrin tó dẹ̀ street, àìmọye obìnrin tó lọ ń bá ọkùnrin tó yẹ pé genuinely ìfẹ́ ló fi lọ bá. Hello, okay. Tó jẹ́ pé genuinely ìfẹ́ ló fi lọ bá, kò ń ṣe pé bóyá ó lọ bá nítorí pé ó ṣe pé kí ó lọ bá torí pé ó nífẹ̀ẹ́ ní. Bẹ́ẹ̀ yín ọkùnrin ní tẹ́ máa ń ṣe ò dáa. Ní ta fẹ́ sọ lọ́sàn-án, ẹjọ́, kí ló bad nínú pé kí ọmọdé kó máa jẹ̀dí àgbàlagbà? Kí ni nǹkan tó bad níbẹ̀ kí ọmọdé kó máa dó àgbàlagbà? Ẹ mọ̀ pé mo ti ṣe rí pé ẹ̀yin àgbàlagbà tẹ́ ń dó ọmọdé, kí ni ìyàtọ̀ ẹ̀? Kí ni nǹkan tó bad nínú ẹ̀ pé kí ọmọdé kó máa dó àgbàlagbà? Ṣé taboo ni? Ṣé èèwọ̀ ni? Níbo ló ti kí ló wà ń bẹ̀ kọ́mọdé kó máa jẹ̀dí àgbàlagbà? Kí ló wà ń bẹ̀ kí pásítọ̀ kó máa lá òbò? Torí wípé mo rí tí bá tẹ bá ti rí mi tí bá ti gbé topic kan wá, kẹ́ mọ̀ wípé nǹkan kan ti wà nídìí ẹ̀ nìyẹn. Ẹ̀yin pásítọ̀ tẹ́ tún jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú kíní, ẹjọ́, kí ló wà ń bẹ̀ kí pásítọ̀ kó máa lá òbò? Àbí ẹni tó ní òjíṣẹ́ Ọlọ́run lòun, ṣẹ̀ṣẹ̀ ní láti lábò? Ṣẹ̀ṣẹ̀ ní láti lá òbò? Ṣẹ̀ṣẹ̀ ní láti ṣe style oríṣiríṣi láti dóbò, láti dóbò látẹ̀yìn, láti dóbò láti wájú? Ṣẹ̀ṣẹ̀ ní láti lá òbò? Then kí ló bad nínú kí ọmọdé kó máa jẹ ìdí àgbàlagbà, kọmọdé kó máa dó àgbàlagbà? Kí ló bad níbẹ̀? Mi ò sọ pé ọmọdé tó jẹ́ under age o, ọmọdé bóyá bíi 50, 30, bóyá bíi mi tí fẹ́ ṣe tóbìnrin ọmọdé sí àgbàlagbà ọkùnrin, mi fẹ́ ṣe yẹn bọ̀. Kí ló bad kí ọmọdé kó máa jẹ̀dí àgbàlagbà? The number to call is +44 7404 85 +44, hey, Lafunki, +44 7404851234. Kí ló bad kí ọmọdé kó máa jẹ ìdí àgbàlagbà? Kí ni nǹkan tó bad ń bẹ̀? Ẹ bá wa sọ̀rọ̀. The number to call is +44 7404851234. Ṣé nǹkan tó bad ni? Mo rí ọkọ̀ tí mo fẹ́ block ń bí báyìí ni. Kí ló bad kí ọmọdé kó máa jẹ̀dí àgbàlagbà? Ẹ jẹ́ kí n ṣí fóònù. Yeah. Kí ló bad kọ́mọdé kó máa jẹ̀dí àgbàlagbà? Ìwọ tó ń pè mí lórí fídíò yìí. Kí ló ń pè mí lórí fídíò fún? Mo ń bọ̀. Mo ti block ẹ o. Kí ló bad kí ọmọdé kó máa jẹ̀dí àgbàlagbà? Gbogbo ẹ̀yin oníkiní máa block yín. Ṣé ẹ̀ṣẹ̀ ni kọ́mọdé kó máa jẹ̀dí àgbàlagbà? As a matter of fact, àwọn àgbàlagbà tí wọ́n bá ń dó okó ọmọdé, wọ́n á sọ fún yín wípé nǹkan tí wọ́n ń gbà sára, nǹkan tí wọ́n ń rí tán bá dóko ọmọdé, wọ́n á sọ fún yín pé táwọn bá dó okó ẹgbẹ́ wọn bọ́. Mi ò fẹ́ sọ, mi ì fẹ́ kó wá látẹnu mi. Kí ló bad kí ọmọdé máa jẹ̀dí àgbàlagbà? Kí ni nǹkan tó bad bẹ́ẹ̀? Kí ló bad kí pásítọ̀ máa lá òbò? Ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ enlighten wa bóyá ó níbi tó wà nínú Bíbélì pé obìnrin ò gbúdọ̀ máa, ọkùnrin ò gbúdọ̀ lá òbò obìnrin.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa. The number to call is +44 7404851234. That is the number. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, Danabit Homes and Properties, ilẹ̀ wọn tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì, Ìbẹ̀jú Lẹ́kì, ₦4 million for outright payment and 4.5 million for installment payment. So ẹni tó bá fẹ́ rà, ẹ contact wọn lórí +234 704 7044433316, +2347044433316. Okay, pè mí sórí +44 7404851234. Náà eléyìí sì ṣó yìí, àtọkùnrin àtobìnrin ló wà fún. Kí ló bad nínú kọ́mọdé máa jẹ ìdí àgbàlagbà? Ẹ̀yin ọkùnrin náà, then ẹ̀yin obìnrin. Yes, that reminds me, kí ni nǹkan tó ń ṣe yín débi wípé ìṣọwọ́ tẹ fi ń dó okó nígbà tí ẹ wà lọ́nà àbí nígbà tó ń ṣẹ̀ fẹ́ yín, tó bá dé àárín méjì lẹ́yìn ọmọ, kí ló dé tó kó fi máa ń sú yín? Ìṣọwọ́ tẹ fi ń dóko nígbà tẹ wà lọ́nà, nígbà tó ń ṣẹ̀ fẹ́ yín, kí ló dé tí okó fi máa ń sú yín ní àárín méjì? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sífẹ̀ẹ́ tẹ fi fẹ́ ọkọ yín ni? Ṣé kí ni nǹkan tó ṣẹlẹ̀? The number is +44 7404851234. Ìṣọwọ́ tẹ fi ń dó okó nígbà tẹ wà lọ́nà, kí ló dé tó fi ń sú yín nígbà tẹ ti wọlé, bóyá lẹ́yìn tẹ ti bí ọmọ ẹyọ kan, kí ló dé tó kó fi ń sú yín? Kí ló dé tẹ fi wá ń sá fókó? Because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti fi òbò impress ọkùnrin tó fẹ́ yín. Ó ti believe pé, ah, wá sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gbà tí ọkọ máa fẹ́ yín, torí bẹ́ ṣe bá ṣe ré, bẹ́ ṣe ṣe, ó ti believe pé tóun bá ti fẹ́ yín, òun ò níbì kankan lọ mọ́, òun ti dé wá sí mi, kò sí nǹkan tóun wá kiri. Ìgbà tó bá dẹ̀ wọnú ilé, tẹ bá change when it comes to ọ̀rọ̀ bíbára wa sùn, tẹ change when it comes to ọ̀rọ̀ bá ṣe ń ṣe lórí bed, nǹkan tí ọkùnrin ò fẹ́ ṣe á bẹ̀rẹ̀ sí ní máa ṣe yín, á bẹ̀rẹ̀ sí ní máa ṣe. So kí ló fà á tó fi jẹ́ wípé okó máa ń sú yín nígbà tẹ bá ti wọlé, tẹ ti bímọ tán? Kí ló fa ẹ̀yin ọkùnrin náà tí òbò ìyàwó máa fi ń sú yín? Mo mọ̀ pé dóòlè ẹni tó bá fẹ́ ní girlfriend nínú yín á ní girlfriend bẹ́ẹ̀. Kí ló wá fà á tí òbò ìyàwó ilé yín ò kì í fi ń wù yín dó, tó fi jẹ́ pé tẹ bá wo ètò tí máa ń ṣe lórí Gbọ́nmi sí Mọ́jọ, wọ́n á ní fún odidi oṣù 3, obìnrin míì á sọ wípé ìyá ọkọ òun ò súnmọ́ òun? Ẹ jọ̀ọ́, kí ló fà á fẹ̀yìn ọkùnrin tẹ́ kì í lè súnmọ́ ìyàwó yín mọ́ láftà tẹ́ bá ti dé stage kan? Ẹ̀yin obìnrin náà, kí ló fà á tí okó fi ń sú yín? Hello?
Hello? Hello?
Hello, yeah.
Yeah. Èmi ń pè torí nǹkan tẹ́ ń sọ jọ mọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ mi ṣe ń pè yín.
Okay.
Now, what of ọkùnrin tó pàdé obìnrin within 3 months, tóbìnrin yẹn dẹ̀ sọ pé kan gbalé, tó dẹ̀ gbalé, tó dẹ̀ jọ wà ń bẹ̀, wọ́n dẹ̀ jọ wà ń bẹ̀ títí títí tí wọ́n dẹ̀ jọ ń gbé bẹ̀? Ó kọ́kọ́ lóyún ẹ̀kíní, ó bàjẹ́, ó ní kejì, ó bàjẹ́. Àtìgbà yẹn kò dẹ̀ lóyún mi mọ́. Ó ṣẹ̀ wá ń tẹ̀lé àwọn tó yẹ pé àwọn tó dẹ̀ ti fẹ́ rí before kọkùnrin yẹn tó mọ̀. Ó ṣẹ̀ tí wọ́n bá most of them ọmọ chat online. Àdẹ̀síjọ́ ń gbélé fún bíi almost 3 years now. Kí ló fà á tó ṣe tún ṣe yẹn, since tí mo ti show concern tó yẹ pé ó ní kí n ṣe nǹkan, mo dẹ̀ ṣe? Why tó ṣe tún ṣe yẹn?
Ṣẹ́yìn ti ẹni sùúrù sà, ṣẹ́yìn ti fẹ́ níṣu lọ́kà? Ṣó ti ẹ ti fẹ́ àbí ẹ kọ̀ jọ ń gbé ni?
Akọ̀jọ́ ń gbé ní.
Ẹ tí ì fẹ́, kò tí ì jẹ́yàwó yín. Ọ̀kànlélúgba lọ́kọ obìnrin. Ẹyọkọ orí ẹ̀ lọ́kọ ẹ̀. Ẹ tí ì fẹ́. Tẹ bá lọ ṣe nǹkan orí ẹ̀ ń sinmi ní kẹ́ ṣe patí rẹpẹtẹ. Òun náà bó ṣe wà yín, ọkọ ẹ̀ lè má balẹ̀. Tẹ bá lọ ṣe nǹkan orí ẹ̀ ń sìn, tó tún wá irú bó ṣe wà yín sí, bó ṣe ń chat pẹ̀lú ọkùnrin míì, ẹ lè ṣe nǹkan kan sí. Ẹ kàn jọ ń gbé lọ bí pé ẹjọ́ ń gbé lé ni. Èèyàn máa ń báyàn gbélé téèyàn bá wà ní school náà. Bóyá irú obìnrin yìí ń sìn, I'm very sure pé a ti sọ fún yín pé ṣé ò ní lọ ṣe nǹkan orí mi?
Yes.
Exactly. A ti sọ fún yín pé lọ ṣe nǹkan orí mi tó bá mọ̀ pé ó fẹ́ fẹ́ mi. Ẹ kàn lọ keep obìnrin sínú ilé. Ẹ mọ̀ pé bìkan ló ti jáde. Ẹ rò bóyá bó ṣe easy nìyẹn. Ṣó ṣe easy bẹ́ẹ̀ làwọn family ẹ ṣe náà ṣe tọ́jú ẹ̀ ni? Ẹ lọ ṣe nǹkan orí ẹ̀ tẹ́ bá mọ̀ pé kó má chat pẹ̀lú ọkùnrin míì. You can't keep a woman. O oh, propose sí, o fún ní ring, kò mọ ẹnì kankan, ò ṣe nǹkan kan, ó wá ní kó má bá obìnrin mi sọ̀rọ̀.
Ó mọ àwọn èèyàn mi.
Ó lè mọ àwọn èèyàn yín ṣe tí bó ti bí yín. Tóbìnrin bá ti ń sọ fún ẹ pé kíní yìí lọ ṣe, kíní yìí mi ò fẹ́, kíní yìí ṣe báyìí, ẹ tètè káràmásìkì. Ẹ tètè káràmásìkì ẹ. So ẹ̀yin lẹ fàyè ẹ lẹ̀.
Ok, ẹ ṣe máa.
Ẹ̀yin lẹ fàyè ẹ lẹ̀. Ẹ lè nígbà tẹ bá keep obìnrin sínú ilé, tẹ kàn ń do, ṣe fẹ́ yọ̀ fún ẹ lé lọ́wọ́ ni?
Ìgbẹ̀yìn bá jọ tọ́ tí kinní oríṣiríṣi bá ṣẹlẹ̀, tẹ́ bá filẹ̀, ẹ ti sọ́ di apẹ̀rẹ̀ àjàṣẹ́ kó tó lọ bá ọkùnrin míì tó fẹ́ do. Tẹ́ bá ti mọ̀ wípé ayé tiẹ̀ ti kúrò láyé, mo kọ̀ kẹ́rù, mo lọ dúró sí ọ̀dọ̀ ọkùnrin kan, kò mọ àwọn ẹbí mi, kò ṣe nǹkan kan tó yẹ kó ṣe lórí mi. Ayé ti kúrò nínú yẹn sìn. Wọ́n ní nǹkan tíyàn bá fara ṣiṣẹ́ fún, òun ló máa ń pẹ́ lọ́wọ́ èèyàn, òun ló máa ń tọ́jọ́. Nǹkan tíyàn bá fara ṣiṣẹ́ fún, èèyàn ò kí mọ̀. You cannot keep a woman. Ring ò fún, kò mọ̀ bóyá o fẹ́ fẹ́ òun, fi ń bá sọ story pé ó dìgbà ẹ mi ò rí báyé ṣe rí, o ò rí kinní kan, ó wá ní kó rí another option àbí kó rí another choice tó wà all over her, á wá keep her for sentiment. Níbo náà ti ń ṣerú ẹ̀? Níbo náà ti ń ṣerú ẹ̀? Of course, ẹlòmí tó ń bá chat yẹn, ìyẹn lè ti ready immediately. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ gan, àtẹ̀yìn tẹ́jọ wà for 10 years kẹ́ ẹ tó marry, àtẹ̀ní tó rí láàrin 3 months tí wọ́n marry, Ọlọ́run nìkan ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Ọlọ́run ló mọ ẹni tí ó máa wùwà dáadáa. Ẹ ti mọra yín for 20 years, kò mí pé ọkùnrin yẹn máa wùwà dáadáa. Wàá kọ̀ wà surprise pé ń tẹ́ ẹ mọra yín within the shortest period, ó tún better ẹni tẹ́ ti jọ wà pọ̀ for years lọ. So pé ẹ ò tí, torí àwọn kan ní wọ́n ní àwọn àrọ̀ wa wèrè kan lẹ́nu. Ẹni tó ń lọ bá yẹn, ò tí mọ̀rú èèyàn tó jẹ́, o mọ̀ bóyá òun náà ṣe kí oníkálukú ló níwà tiẹ̀. But ọkùnrin kọkùnrin tó bá ti ní laid back attitude, kò ń ṣe the best láti fẹ́ in any ramification. Tọkùnrin bá ti ní laid back attitude, tí kò yẹ pé ọkùnrin tí ò lè ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò, how can you keep a woman? Kẹjọ máa gbé, kó má ṣe nǹkan kan lórí ẹ̀, kó wá ní kó má chat pẹ̀lú ọkùnrin mi. Kò ṣe ní chat pẹ̀lú ọkùnrin mi. Bó bá tiẹ̀ ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀ lórí ẹ̀, bó tiẹ̀ jẹ́ ring láti appreciate ọkùnrin obìnrin yẹn, láti jẹ́ kóbìnrin yẹn mọ̀ wípé ó mọ̀ òun bí obìnrin, ó appreciate òun, ó fẹ́ fẹ́ òun, wá ṣe bí ó ṣe yẹn, ó fẹ́ máa ṣe fọṣọ sebẹ̀ dóbò. Níbo náà ti ń ṣerú ẹ̀? Níbo náà ti ń ṣerú ẹ̀? Especially ẹ̀yin ọkùnrin Nàìjíríà, obìnrin ló máa bá yín ṣe bẹ̀, obìnrin ló máa bá yín ṣe kínní. A mọ̀ pé ring is not guaranteed, but at least obìnrin á tiẹ̀ sì feel important. Obìnrin á sì feel important. Obìnrin á sì mọ̀ pé at least ṣe rí ngbà míì, ẹ rá àwọn obìnrin míì, wọ́n á fẹ́ máa wọṣọ ọkọ wọn, wọ́n á fẹ́ máa, excuse me, wọ́n á fẹ́ máa wọṣọ ọkọ wọn torí pé wọ́n fẹ́ máa smell ara ọkọ yẹn, wọ́n fẹ́ máa feel present ọkọ yẹn lọ́dọ̀ wọn from time to time. Ring go guarantee anything, but at least obìnrin yẹn máa mọ̀ pé ìwọ ló fún òun. Ìwúrí dẹ̀ ló máa jẹ́ sí i. Bó bá fẹ́ tasẹ̀ gẹ̀rẹ̀, ring yẹn á check ẹ̀ fún obìnrin tó bá ní conscience, á wò pé, "Ah, kí lòun tún fẹ́?" Bẹ́ẹ̀ ó ò ṣe fún, ó wá rí another option tó ń bá sọ̀rọ̀, ó dẹ̀ rí ó ní ó rí green light. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, would you blame such a woman? You won't blame that woman. The number to call is +44 7404851234. Tá a bá dẹ̀ pè mọ́, ẹ jẹ́ ká ṣé ká palẹ̀ mọ́? Dáre, ṣé ká palẹ̀ mọ́? Mo mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ kọ́ yìí sí, wọ́n máa bombard mi ni. Plus four. Nǹkan tá à ń sọ ni pé ṣé èèwọ̀ ni kí ọmọdé máa jẹ̀dí àgbàlagbà? Ẹ̀yin obìnrin, kí ló dé tó jẹ́ pé tẹ́ ẹ bá ti dó tẹ́ ọ̀rọ̀ fóònù yóò yé mi. Hello.
Hello, àǹtí mi.
Sir.
Ẹ kújọ́ mẹ́ta mọ̀, ẹ kú ètò wa o.
Yes sir.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹ̀rọ ànúgbà o.
Àmín.
Ọ̀rọ̀ yín á dayọ̀ o.
Àṣẹ.
Ìbá tí yín ká nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbogbo ẹni tó bá ti sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn kó ń bí òun nínú ẹnìyẹn, wọn á fi ṣàwátì ni.
Àṣẹ Olódùmarè.
Ẹ kú ètò.
Yes sir. Ṣe fẹ́ bá wa dá sétò yìí ni? Ẹ má dárúkọ yín, ẹ má jẹ́ káwọn èèyàn, ẹ má dárúkọ yín, ẹ má jẹ́ káwọn èèyàn mọ ibi tẹ́ ti ń pè. Ẹ má dárúkọ yín rárá. Kí ló dé tí Bẹ́ẹ̀ ni.
Àṣẹ ṣètò lọ́wọ́ ni. Àìjẹ́ kí n padà sọ̀rọ̀ láì mi ò mọ̀.
Ẹ à ń ṣètò lọ́wọ́.
Ẹ kò sẹ́.
Yes sir. Níta dẹ̀ ń gbéyẹ̀wò ni pé ẹ̀yin ọkùnrin, kí ló dé tó òbò ìyàwó yín máa fi ń sun yín? Ẹ̀yin obìnrin, kí ló dé tó jẹ́ wípé ìṣọwọ́ tẹ fi ń dóko láàárọ̀ nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ yín, tó bá yá ó máa ń yí padà? Kí ló fà á? Ṣé kò sífẹ̀ẹ́ mọ́ ni, àbí kí ló ṣẹlẹ̀? Àbí ẹ tó bá jẹ́ problem ọmọ, àbẹ́ ẹ̀mọ́ bẹ́ ṣe lè cope, àbí skill tẹ fún, torí ọ̀pọ̀lọpọ̀ yín, skill tẹ máa ń fún ọkùnrin kó tó di pé ó fẹ́ yín, ọ̀ ní immediately tó bá fẹ́ yín, ó máa ń yàtọ̀ sí skill tẹ tún máa wá ń fún wọn later tí ẹ bá ti ń lọ sínú relationship yẹn. Kí ló fà á? Ẹni keep going. Kí ló fà á tẹ fi ń ṣe bẹ́ẹ̀? Kí ni nǹkan tó fà á tí ó fi rí bẹ́ẹ̀?
Then kí ni nǹkan tó bad nínú kí ọmọdé kó máa jẹ̀dí àgbàlagbà? Kí ni nǹkan tó bad nínú kí pásítọ̀ kó máa lá òbò? Hello?
Ẹ̀pà kí ni mo fún ẹ 50 years.
Hello, ìyá mi.
Kó ètò wa.
Yes, ma.
Ẹ̀sọ́. Ìjọ ní ti eléyìí sọ lẹ́ǹkan yẹn.
Èwo?
Ṣé tí obìnrin bá wà lẹ́yìn tó ti dábì tó ti bímọ?
Mo ń gbọ́.
Hello?
Mo ń gbọ́. Tóbìnrin bá wà lẹ́yìn tó ti marry, tó ti bímọ, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti bímọ bọ̀, kò tí ì ṣe kan orí obìnrin yẹn. So bí ẹ̀ẹ̀kan àbí ọdún náà ní ọkùnrin yẹn súnmọ́, ṣé ìwọ wà mẹ́tẹ́ yìí obìnrin bá wá solution sọ̀rọ̀ ara ẹ̀?
Wàláì, kò séwọ̀ ńbẹ̀, kò sí èèwọ̀ kankan bẹ́ẹ̀, kò sí èèwọ̀ kankan bẹ́ẹ̀. Tó bá ti bímọ fọkùnrin tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní yọwọ́. Olórí Comfort, I'm so happy to see you. Ẹ káàsán, ṣàlàáfíà lẹ́wà? Welcome back. Tó bá wàláì, tó bá marry ọkùnrin, àmì tó bá bímọ fún ọkùnrin tó jẹ́ ọyọ ọkọ ló bí, tí ò dẹ̀ tí ì ṣe nǹkan kan lórí ẹ̀, tó wá ti ń fún ẹ ní attitude, tí ó ti di pé kò dú ẹ dáadáa mọ́, má wulẹ̀ jẹ́ kí kejì ṣẹlẹ̀. Má tiẹ̀ wulẹ̀ jẹ́ kó lọ sanwó orí ẹ. Ọlọ́run ló ti ṣàánú fún ẹ. Tó bá ti bí ẹyọ ọkọ fún ọkùnrin tí ò wá fún ẹ ló, tí ò dó ẹ dáadáa mọ́, tó dẹ̀ ti ń fún ẹ ní attitude, tó ti ṣe, tó dẹ̀ tí ì ṣe nǹkan kan lórí ẹ, má wulẹ̀ fún encourage ẹ kó lọ ṣe nǹkan kan lórí ẹ. Ṣáà fewé mọ́ ẹyọ kan yẹn. Ojú tó bá máa tàárọ̀ dalẹ́, tó bá máa bá di kalẹ́, kò ní tàárọ̀ ṣepin. Tó bá dẹ̀ ti wá ṣe nǹkan orí ẹ náà, tó wá di pé àfi torí mo ní case kan lọ́wọ́, ọmọbìnrin kan tó lọ fẹ́ ọmọ ìlú kan, tó dẹ̀ jẹ́ pé ọmọ ìlú yẹn á ti mọ̀ kó máa fẹ́ yàwó míì. A mọ̀ pé àwọn ọmọ ìlú yẹn ó máa ń àwọn ọmọ ìlú yẹn lóbìnrin tó bá fẹ́ ọkùnrin ní ìlú míì, wọn kì í ní problem. Bẹ́ẹ̀ àwọn ìlú wọn lọ́kùnrin tó bá fẹ́ obìnrin ìlú míì, welcome mami, Madam Comfort, àwọn ọkùnrin ìlú yẹn tó bá fẹ́ obìnrin ní ìlú míì, wọ́n máa padà lọ fẹ́ ìlú wọn lóbìnrin ni. Obìnrin ó ti bẹ̀rẹ̀ sí ní máa treat ẹ̀, ó ti ń pè lórúkọ. Mo sọ fún pé wá sórí ẹyọ ọkọ tó bí fún yẹn, ṣàrọ̀ra pa òbú ẹ mọ́. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ tó bá ti bí ọmọ ẹyọ ọkọ fún ọkùnrin, ṣé ẹ̀yin obìnrin, ṣé nǹkan máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín lágbárí ni? Ó ti bí ọmọ ẹyọ ọkọ fún ọkùnrin, ọmọ ẹyọ ọkọ yẹn dẹ̀kẹ̀rẹ́, ó dẹ̀ rí wípé kò fún ẹ láyọ̀. Ẹni tó bímọ ẹyọ ọkọ fún tó ń fìtìná tì ẹ, tí ò bẹ tọ́jú ọmọ ẹyọ kan, tó fún ẹ ní ìbànújẹ́, kí ló ń bí kejì funfun? Ọmọ ẹyọ kan yẹn ó ṣe é fewé bò. Tó bá gbé báàgì ẹ sọ́tún, wàá fọmọ ẹ sọ́wọ́ òsì. Kí ló ń bí kejì funfun? Ẹ máa ní ẹ fẹ́ kí ọmọ yín kó létí méjì. Ṣó dáa kí ọmọ yín létí kejì níbi tí ó máa ti rí ìbànújẹ́ tẹ́ ẹ̀ ní rí ọkàn tọ́ ọmọ yẹn, àbí kí ọmọ yín lọ létí kejì ní ọ̀dọ̀ ẹni tó mọ ìwúrà yín tí ẹ máa tà fún? Èwo létí kejì tẹ́ ń bá ká? Ẹ létí kejì níbi pínpín tẹ́ ti létí kejì gan, ìyàlẹ́ bá bọ̀ ń bẹ̀. Nígbà tẹ́ ti bí ọmọ ẹyọ kan, tẹ́ dẹ̀ rí pé ọkùnrin yìí ń fìtìná tí yín, kò fi yín lọ́kàn balẹ̀, kí lẹ̀ ń bí bèjì funfun, tẹ́ ń bí kejì funfun? Ìmí àbí kejì, àbí kẹta, á lóun fẹ́ bá òun fẹ́ bí ọmọ sọ sí ojú kan, ó fẹ́ kórí burúkú ẹ papọ̀ sójú kan. Orí burúkú ẹyọ kan tó ti ṣe, tó mistake ẹyọ kan tó ti ṣe yẹn, tó yẹ kó ra fi ewé bò bẹ́ẹ̀, kó dẹ̀ mú ọmọ ẹ kó má lọ dàpọ̀ mọ́ wèrè ọkùnrin, kó mú ọmọ ẹ kó dẹ̀ fi ewé bo ara ẹ títí. Mo ní sister kan, ó wà lórí show yìí bí mo ṣe ń sọ̀rọ̀. Ọmọ ẹyọ kan ló bí, bọ́ ọmọ ẹyọ kan yẹn bí ọmọ 10 ni. Ọmọ ẹyọ kan yẹn bí ọmọ 10 ni. She cannot even ask for more. Tí bá ń wo ọmọ yẹn, tí bá tó bá ń sọ̀rọ̀ ọmọ yẹn, inú mi máa dẹ̀ ń dùn pé kàkà kéèyàn kúkú bí mẹ́jọ kó má rí tọ́, kó bí ẹyọ kan bẹ̀, kó wá mú ọmọ ẹ, kó dẹ̀ mú kúrò ń bẹ̀. Àbẹ́yìn ò mọ̀, mo sọ nǹkan kan lánàá, mo ní òwú ìyá gbọ̀ lọ́mọ ràn. Gbogbo ẹ̀yin tí ọkọ yín nà yín ní ojú àwọn ọmọ yín, ẹ wait and see. Àwọn ọmọ yẹn, ìyá àwọn ọmọ yẹn náà máa padà na ìyàwó wọn ni. Torí o ò gbúdọ̀ jẹ́ kí àwọn ọmọ ẹ kó máa rí àwọn nǹkan kan àbí kó máa gbọ́ nǹkan kan tí ọkọ ẹ bá sọ fún ẹ. Nígbà tó bá bí ọmọ ẹyọ kan sílé ọkùnrin, torí pé ọkùnrin yẹn ò fi ẹ́ lọ́kàn balẹ̀, jọ ń torí Ọlọ́run, kí ló ń bí kejì fún? Kí ni ọmọ, kí ni wèrè tó ló fẹ́, tó fẹ́ gbé, tó fẹ́ kó sójú kan? O fẹ́ kó ìyà sójú kan, o fẹ́ kó ìyà sójú kan, o fẹ́ kó ìpayí keke lọ sójú kan, o fẹ́ kó ìdààmú sójú kan. Nígbà tó bá lọ bí ọmọ ẹyọ, o bó gbogbo ọmọ sójú kan, ìbànújẹ́ ló fẹ́ kó sójú kan yẹn tó bá mọ̀. So tó bá ti bímọ ẹyọ kan fọkùnrin torí pé kò gbádùn, Think something is going on. Tó bá ti bímọ ẹyọkan fọkùnrin torí pé kò gbádùn, kí ló ń bí mi funfun? Kí nìkan tó ń bí mi funfun? Kí ló ń dúró? Mi ò ní pé kó má dúró síbẹ̀. O lè máa dúró síbẹ̀ kó fi ṣu síná. Kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn ò lè dúró síbì kan kó fi ṣu síná kó máa wọ́bẹ̀. Kó dúró síbẹ̀, kó fọwọ́, kó dẹ̀ máa wò ó, kó máa wòye. Ìgbà míì gan, téèyàn bá ti rí pé ilé ọkùnrin kan níyàn lára jù, èèyàn á máa gbàdúrà kọkùnrin yẹn ṣìṣe kó lè ráyè bẹ́sẹ̀ ẹ̀ sọ̀rọ̀. Wàá máa gbàdúrà kó ṣìṣe kó lè ráyè bẹ́sẹ̀ ẹ̀ sọ̀rọ̀, torí o ti mọ̀ pé kò sí bó ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́. Ṣé kí n parí show yìí ní tábà rẹni tó fẹ́ pè? The number to call is +44 7404851234, +44 7404851234. Nǹkan tá à ń gbé yẹ̀wò ni pé kí ló bad tí ọmọdé bá ń jẹ̀dí àgbàlagbà? Kí ló bad ńbẹ̀? Ẹ̀yin obìnrin tí okó máa ń wù dó tẹ́lẹ̀ tẹ́ẹ̀dẹ̀ kí n fẹ́ dóko mọ́, kí ló ṣẹlẹ̀ sí yín? Tí àbá táwọn èèyàn ò bá pè, bóyá torí time, ṣé ká round off? Ṣé ká round off? Ṣé ká round off? Táwọn èèyàn bá pè, the number to call is +44 7404851234. That is the number to call. And tẹ́ ẹ̀ bá pè, ṣé ká máa ká call ẹ̀ pé ó dàárọ̀? Hello.
Ẹlọ tí nǹkan ẹ bá kan wá fẹ́ bá fètò ni o.
Ẹ ká sọ, ìyá mi.
Ẹ ra mà. Ẹ pẹ̀lẹ́ kó ètò, Ọlọ́run á máa fún wa ṣe o.
Yes, ma. Àmín mà.
Point tí mo kàn fẹ́ raise ní orí iṣẹ́ òní nípa pé ṣọ́kùnrin lè lọ, obìnrin lè lọ dẹnu kọ obìnrin. Èmi mo máa ń fi pé mo fi pé ní tèmi, mo fi ó jẹ́ nǹkan tó máa tèmi lójú láti ṣe. But sister mi kan ṣe testimony kan fún mi. Ṣé ìjẹ́ pé ńgbà mi kéèyàn máa follow instinct èèyàn, ó máa ń dẹnu kọkùnrin fúnra ẹ̀. But ojú ẹ̀ rí lọ́wọ́ àwọn ọkùnrin gan ní ìbá ó bẹ́ lọ́n bẹ́ lọ́n ọ̀rọ̀ ọkùnrin. Ó wá rí bọ̀bọ̀ kan lórí Facebook, ó wá approach ẹ̀ fúnra ẹ̀. Ó fẹ́ sọ wípé lè ní gbogbo nǹkan tá à ń sọ yìí, within bóyá bíi kò pé a year, bọ̀bọ̀ yẹn ti lọ sọ̀rọ̀ ẹ̀ nílé, ó ti ṣe everything, and it's somebody tó wà responsible. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán, ẹni tó bá nìkan ṣe òṣòro mọ̀, kò ní máa postpone ẹ, kó máa sọ fún ẹ pé ẹ tó bá dìgbà kan. Ṣé mọ̀ ọ̀rọ̀ léjì yóò yìí máa ń jọ mí lójú tó yẹ pé bọ̀bọ̀ yẹn tó wà influential gidi gan ló ti níyàwó kan tẹ́lẹ̀, Muslim ni, ó dẹ̀ lóhùn máa láti ṣe yàwó, ó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe tọkùnrin ṣe fóbìnrin. So ìgbà mi tó bá rí nǹkan tó ń wà, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, ọ̀rọ̀ lọ́wọ́ lèèyàn máa fi ń kọ́gbọ́n. Àbí nǹkan tí mi sọ yẹ yín máa sọ Ọlọ́run.
Hello.
Hello, hello ma.
Hello, yeah.
Ya, ẹ kú ètò.
Ẹ káàsán.
Ẹ jẹ́ ṣé Yínká TNT ń bá sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, ìyá bàbá mi.
Ṣé live program yẹn ti lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ok, akọni ká pè é ká kí náà ní pé ẹ kú ètò.
Ẹ ṣé gan. Ẹ ṣeun.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ó dà mà.
Ẹ ṣeun. The number to call is +44 7404851234. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ fẹ́ kí mi, ẹ fi ẹ kọ̀ dá sétò yìí. Ẹ jẹ́ ká sì fi kíkí yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ tá à ń sọ yìí ni kẹ́ jẹ́ ká sọ pé kí ló dé tí ọkùnrin ò fi lè máa toast, tí obìnrin ò fi lè máa toast ọkùnrin? Kí ló bad ń bẹ̀? Bóyá tó bá bad, kẹ́ jẹ́ ká sọ. Then long time relationship, ṣé kò ń ṣe rubbish? Ẹ ti dóra yín, ẹ ti yọ̀ fún ara yín lé yín lọ́wọ́, ẹ take ara yín for granted. Tó bá yá, kò ní sí ìfẹ́ mọ́, ìfẹ́ ò ní sí ńbẹ̀ mọ́. Tó bá yá, conscience gan ò ní sí ńbẹ̀ mọ́, because nǹkan tẹ́ bá, especially obìnrin tí ò bá tán bá rí aṣọ, tán bá sọ pé wá ní tí mo fẹ́ ṣe rèé, obìnrin tí ò mọ ibi tóun lè sunkún sí, tí ò mẹni tóun lè pè tẹ́ni tí ń bá ṣẹlẹ̀. Hello, hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, àǹtí Yínká.
Ìyá mi, ẹ gbóhùn sókè, kẹ́ pa Facebook yín, à ń gbọ́ yín.
Láti Ṣakí ni, láti ilẹ̀ Ṣakí, Ọ̀yọ́ State.
À ń gbọ́ yín mà.
So nǹkan tí mo fẹ́ béèrè ni pé tí obìnrin bá kẹnu dọkùnrin, wọ́n á láṣẹ́wó ni. Wọ́n á láṣẹ́wó lobìnrin tí ń dẹnu kọkùnrin tóun fẹ́ fẹ́.
Awareness yẹn náà là ń create sí pé kò sí nǹkan tó ń jẹ́ pé obìnrin kọlu sí ọkùnrin, ó wá jẹ́ aṣẹ́wó.
N tá à ń sọ náà nìyẹn sí pé obìnrin kọnu sẹ́kùnrin, kò sí nǹkan tó ń pè ní aṣẹ́wó ń bẹ̀. N tá à ń sọ nìyẹn. Hello, hello, ìyá mi.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ìyá mi.
Ẹ kú ètò.
Yes, ma.
Number one, pé kí ló bad nínú kí ọmọdé máa ṣọmọdé obìnrin ni àbọ̀mọdé
Ọmọdé ọkùnrin pé kó máa dó àgbàlagbà, kí ló bad ń bẹ̀?
Èmi ò rí nǹkan tó bad ń bẹ̀. Number one, tí ọmọdé ọkùnrin àti àgbàlagbà obìnrin bá ti wà nínú yàrá, wọ́n ti di ẹgbẹ́.
Á dà fún yín.
Anything tó bá máa happen bẹ́ẹ̀ yẹn, kò sí pé kankan kankan ò bad lórí ìkọjá bá ti jọ ti ra yín mórí bẹ́ẹ̀dì. Any level tó bá wọ́n anybody lọ́lẹ̀, kò sí big deal pé kí ọmọ bí ọkùnrin máa lá òbò obìnrin tó bá ti jọ wà lórí bed, wọ́n ń go on sọ̀hún nìyẹn. Secondly, ṣe ni pé kí obìnrin máa toast ọkùnrin, ṣe ní àwa Nàìjíríà, mentality wa ti wà so low jù. Obìnrin Nàìjíríà tó bá dọ ìgbà tá a dé Western world yẹn, wá rí pé kì í ṣe, kò sí big deal inú ẹ̀. But tó bá lọ ṣe lọ́dọ̀ àwọn Nàìjíríà, àwọn Nàìjíríà ní láti wake up. Wọn ò tí ojú wọn ò tí ì là, wọ́n kàn láwọn ń ṣakọni. Ṣáyé obìnrin tó bá dọ́rọ̀ ẹ̀wò láàárín Nàìjíríà vicinity, wọ́n ṣe máa fojú tẹ́ńbẹ́lẹ́ obìnrin yẹn, wọ́n ṣe máa wọ́ obìnrin yẹn nílẹ̀. At the end of the day, èmi àtọ̀dá mi kan yìí sọ, mo ní tóbìnrin bá ṣerú ẹ̀, ipe tó bá di ọjọ́ iwájú, ọkùnrin yẹn máa ní ẹ̀ṣẹ̀ bí wọ́n ló wá bẹ̀bẹ̀ fẹ́ mi. Tó ìkọ́tà ẹ̀ sọ, èmi àtọ̀dá mi yẹn sọ ń bi iṣẹ́, mo ní kò sí big deal nbẹ, mo ní lóòótọ́ kò sí big deal, but tó bá di ọjọ́ iwájú, tọ́rọ̀ bá kọ̀rọ̀, Nàìjíríà máa sọ fẹ́ pé ṣèbí ìwọ ló wá kẹnu sí mi, èbí ṣàkọni mo ní mo fẹ́ fẹ́ ẹ. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ìfẹ́ mi ò mọ kọ́tà ẹ̀ lè sọ bí akẹ́ jí wọn létí, ojú ti là wọ́n gbogbo ọkọ báyìí, kò sí nǹkan tó kò sí nǹkan Ẹ̀wọ̀n tí yẹn sọ sí tó ní ẹni yẹn rí èèyàn lórí social media.
Kò sí big deal bẹ́ẹ̀. Kò sí big deal bẹ́ẹ̀.
Kò sí tí lè pàdé.
Kò sí big deal bẹ́ẹ̀. Kò síbi tọ́lọ́run ti sọ pé ọkùnrin ló láti kọ́kọ́ toast obìnrin. Kò sí nínú Bíbélì kankan.
Lè pàdé.
Kò sí nínú
Kò sí tí yóò ti lè pàdé bọ̀, báwọn ṣe máa gbé, wọ́n máa wọ́ obìnrin yẹn ńlẹ̀. Èyí tẹ́ tún sọ pé long time relationship, in fact, ẹni tó bá yìí ń dúró sí long time relationship, ó kàn Ọ̀yọ́ ló wà, wọ́n kàn gbé ní mugun ni. Ọkùnrin tó bá pàdé within one year, àríwá àrí 2 years tí gbogbo ètò ti tò. Mi ò tí ì ready, mi ò tí ì ready, ẹ̀dẹ̀ máa bá obìnrin yẹn sùn.
Ẹ dẹ̀ máa dóra yín.
Mi ò tí ì ready, mi ò tí ì ready. Alóyún alákọ̀ọ́kọ́ á lọ ṣẹ́, alóyún ẹlẹ́kejì á lọ ṣẹ́, ò dẹ̀ tí ì ready, ò dẹ̀ introduce mi sí family ẹ̀mí ìmọ̀ anybody. Obìnrin náà máa lóun ti lọ́kọ. Bẹ́ẹ̀ kẹ́ ṣí àwọn obìnrin yẹn létí, ọkùnrin tẹ́ bá pàdé within 1.5 years, àdírú ẹ̀rí kẹ́tò ti tò. Ẹ kú ètò.
Ẹ ṣé, ìyá mi. Mo ò tí rẹ kí ló bá dínú pé bóyá ọkùnrin róbìnrin, ẹ dóra yín, ẹ pàdé ara yín, ẹ dóra yín, what's the big deal? Kí ni big deal ni pé ìwọ ló kọ́kọ́ lọ toast ọkùnrin? So níbo ló wà nínú Bíbélì pé ọkùnrin ló láti kọ́kọ́ toast obìnrin? Kí ni big deal? Kí ló wà ń bẹ̀? O like ọkùnrin, yes, o walk to ọkùnrin, dẹ̀ sọ fún pé o like ẹ. Kí ni big deal? Kí ló wà ń bẹ̀? Àwa ẹ̀yin Naija, ẹ̀yin àwa Nàìjíríà gan, àwa Áfíríkà, Naija gan, àwa la máa ń ṣe, la máa ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà jù. Kí ni big deal? Ẹni tí pè mí, mo ṣe ń pè padà o.
Nuruddin Ibrahim.
Kí ni big deal? Mo pè pé so ó toast ẹ, kí ni big deal? Ẹni tí pè mí lẹ́ẹ̀mejì ni o. Hello, hello.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ẹ jẹ́ bá wa dáhùn question yẹn. Kí ló dé tí òbò ìyàwó yín máa fi ń sun yín gẹ́gẹ́ bí ọkùnrin nínú marriage?
Ah, ọ̀ṣẹ̀ question tí mi fẹ́ dá sí nìyẹn mà.
Èwo lẹ̀yin fẹ́ dá sí?
Yeah, èyí tí mo fẹ́ dá sí ni pé, is it bad kọ́mọ kékeré máa ní relationship pẹ̀lú àgbàlagbà? That's what I just want to confirm.
Àwa ẹ̀yin náà lẹ máa sọ fún mi pé kí ló bad ń bẹ̀, Pé kí ọmọ kékeré kó ní Ṣẹ́yìn ní relationship pẹ̀lú àgbàlagbà ni?
Ma. Ma, ma.
Ṣẹ́yìn ní relationship pẹ̀lú àgbàlagbà ni?
Yeah, that's what I do most because èmi ò really like young ladies. I mean, that's the truth.
Ọmọ ọdún mélòó lẹ́yìn?
Yeah. Me, I'm just 39, 40.
Àwọn ọmọ ọdún mélòó lẹ́ ń dó?
Ah, like 50, 45.
Ẹ dẹ̀ ń gbádùn ara yín, okó dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń gbádùn ẹ̀?
Definitely, ma. Definitely.
Wọ́n dẹ̀ ń tọ́ dẹ̀ ẹjọ́ jẹ́.
To me, èmi ò really rí anything tó bad in there. Once tó bá ti ní good mind sí ẹni yẹn, tó bá ti ní mind pé mo máa ń sọ wọn fún ọ̀rẹ́ mi, I don't hide it. I always tell my friend nípa ẹni sùúrù, èyí tẹ̀ ń tẹ̀lé ọmọ kékeré àtẹ̀tún tẹ̀lé àgbàlagbà, obìnrin làwọn méjèèjì. But the purpose of going for old lady, má rí bíi pé bóyá obìnrin yẹn bóyá ó kówó kan sọ́wọ́ àbí ó gbé mílíọ̀nù kan dání. If you really want her, just go for her. Forget about any other thing. Kò dẹ̀ respect ẹ̀. Má rò bóyá torí pé if anything ṣẹlẹ̀ láàárín
So ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni like sí brother, wọ́n gẹ́gẹ́ bí ẹnìkan, have you dated ẹni tó kéré rí? Oh, mo sì máa pè ẹni padà. Hello?
Hello, àǹtí nǹkan.
Ẹ gbóhùn sókè.
Hello, hello, ẹ
À ń gbọ́ yín. Kí lẹ fẹ́ sọ? Kí ló wà nù? Ṣé ó bad kí ọmọdé máa dó àgbàlagbà?
Ah, kò sí nǹkan tó bá dùnú ẹ̀ o.
Kí lẹ̀yin fẹ́ share pẹ̀lú wa?
Kò sí tó bá dùnú ẹ̀. In fact, ọmọdé àgbàlagbà yẹn, obìnrin yẹn gan, ó máa appreciate ọmọ yẹn, ọmọdé yẹn ju àgbàlagbà ọkùnrin lọ. Mélòó iṣẹ́ mélòó ló kù lára àgbàlagbà tó fẹ́ ṣe?
Kí lẹ̀yin fẹ́ sọ fún wa tẹ́ fi pè wá?
Kò sí tó. Èmi gan tó ní bá yín sọ̀rọ̀, èmi gan nídìí èèyàn bí ọmọdé tó lè.
Mi ò ṣe matchmaking lórí ètò yìí mọ́. Hello, brother. Hello, hello. Oh God. Hello, hello.
Hello.
Yeah, à ń gbọ́ yín. Hello.
Hello.
À ń gbọ́ yín, sir.
Ok, lórí ètò tẹ́ ń sọ.
À ń gbọ́ yín. Hello, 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 hello.
Hello ma.
À ń gbọ́ yín.
Mo fẹ́ dá sí program yẹn ni.
À ń gbọ́ yín.
Àkọ́kọ́ ní nǹkan tó ẹ sọ yẹn, ó dìpọ̀ lórí society tí wọ́n bá wà. Irú society.
Hello. Ah, ẹ má mi ohun tẹ́ gbé wá yẹn, mi fẹ́ mi fóhùn yẹn. Hello, mo ń gbọ́.
Mo ní
Hello.
Hello.
Hello, ìyá mi. Ẹ gbọ́, kí ló ṣó bad kọ́bìnrin máa ẹ kí lẹ̀yin fẹ́ bá wa sọ? Ẹ káàsán o.
Ẹ káàsán mà.
Yeah.
Akóso mà.
Yes. À ń gbọ́ yín.
Nípa pé kí ó bá nínú kí ọkùnrin tó kéré sóbìnrin kan máa fẹ́ra, ohun tó bá ti fi lè mú ọkùnrin àgbàlagbà láti máa fẹ́ ọmọ kékeré obìnrin, kò sí big deal níbẹ̀.
Ṣẹ́yìn tí wá experience ẹ̀ rí?
Àìní experience lọ́kọ tèmi ju èmi lọ, ọkọ mi kan tèmi gba 15 years lọ́wọ́ ti tèmi, so kò sí big deal níbẹ̀.
Ok, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ṣẹ́rí tẹ́ bá ń pè, tẹ́ bá tóhùn yín bá lọlẹ̀, ó máa ń pa spirit mi. Bọ́lọ̀ ń ṣe dá mi ni. Hello, ẹ̀hẹ́n, ohùn leléyìí, à ń gbọ́rọ̀ yín. Ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò.
Yeah.
God bless you, my sister.
Bless you too. Ohùn leléyìí.
Ẹ ṣeun gan. Ìdílé tí náà ní dàrú.
Àmín.
Ṣẹ́rí, ẹ máa ń sọ̀rọ̀ mi.
Mo fẹ́ gbóhùn bàbá yìí. Mo ń gbọ́ yín.
Ó máa ń bọ́ sí àsìkò tí àwọn kankan máa ń ṣẹlẹ̀ sí èèyàn kankan nù wa, tó dẹ̀ máa ń dàbí pé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí èèyàn ẹni.
Ṣáwo, kí ló wá ń ṣẹlẹ̀ sí yín báyìí? Ẹ má bínú, àwọn èèyàn kọ́ ló wọlé. Kí ló wá ń ṣẹlẹ̀ sí yín báyìí?
Nǹkan tó wà ní pé, ṣe rí nǹkan, èmi bí mo ṣe wà yìí, mi ò fẹ́.
Lóòótọ́ mi ò níyàwó lọ́wọ́ báyìí sí, ṣùgbọ́n mi ò fẹ́ fẹ́ ẹni tó jẹ́ pé ó máa gbèdì sá fún mi tí ó máa mú mi lọ dóbò níta. So ó dẹ̀ wá dàbí pé mi ò ní tíì ní lọ́ọ̀kẹ́. So ọ̀rọ̀ yẹn, nǹkan tó máa ń jẹ́ kéèyàn lọ dóbò níta jù ni tó obìnrin bá ṣe ń gbèdì sá tí ò tó máa sọ pé ah, tó ń jẹ ni ṣé kinní kan ni, so ó máa ń jẹ́ kọ́kùnrin lọ wò ta.
Obìnrin gbèdì sábì báwo? Ẹ̀ mélòó lẹ fẹ́ máa dó obìnrin láàrin ọ̀sẹ̀ tẹ máa fi lè sọ pé kò gbèdì sá? Bí ẹ̀ mélòó?
Àǹtí Yínká, kì í ṣe lóòótọ́, kì í ṣe oúnjẹ, ṣùgbọ́n níwọ̀nba àgbà tí ìyàwó mi bá ti lè fara gbà.
Bí ẹ̀ mélòó láàrin ọ̀sẹ̀?
Tó ti yé yín nísìnyí. Èmi bẹ́mi ṣe wáyé, tó bá kéré jù bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ni o.
Okay, it's not bad, it's not too much.
Tó kéré jù bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀, tó bá dẹ̀ fàyè sílẹ̀ fún mi ní weekend, ó lè jù bẹ́ẹ̀ lọ o.
Okay, ẹ ṣé. Hello.
Hello, ma.
Yẹ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin iṣẹ́ tí ìwọ ń sìn, ó ti fẹ́ ọmọdé, ó ti fẹ́ àgbàlagbà, èwo ló wá pè jù nínú ọmọdé àtàgbàlagbà?
Máa bóyá tèmi bá máa tí bá máa sọ, téèyàn bá ní parọ́, I think fẹ́ ọmọ kékeré nìyẹn, ó slim gan ma, because mi ò rò bóyá mo fẹ́ ọmọ kékeré tó.
Mo ń gbọ́.
Right from day one tí mo ti mature pé yeah, èèyàn matured. I prefer, èmi jẹ́ ọkùnrin kan tó really máa ń jealous, let me just first put it that way. But mo believe pé tó bá jàjà rí àgbàlagbà tó ń date.
Ẹni tó ń pè yí mi, hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Mo ní pé yà ṣe rí ti ọ̀rọ̀ àgbàlagbà yẹn. In fact, ó wà okay gidi gan. Because somebody like me now, ní like àgbàlagbà o. Because àwọn ọmọ kéèké yẹn, ọdún náà church kálukú yàtọ̀ síra. So àgbàlagbà yìí ó wà okay for me o, I like elders, the older ones.
Okay sir, ẹ ṣé sir. Hello. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín sir.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ jẹ́ sí Yínká mo fẹ́ bá sọ̀rọ̀.
Sister Yinka náà lẹ ń bá sọ̀rọ̀.
Hello ma.
À ń gbọ́ yín.
Yes ma, mo ní pé mo fẹ́ dá sétò mi.
Ẹ dá sí i.
Yeah, mo ní pé like èmi sìn, I'm a young guy. Hello ma.
Bàbá, mò ń gbọ́ yín, ẹ má jẹ́ ń kọ́ ti yín, mò ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ sọ̀rọ̀.
Ẹ má bínú ma, I'm a young guy. Mo ní I will dating a àgbàlagbà is a little bit better than dating a young lady.
Wow, ọmọ ọdún mélòó ni ìwọ?
I'm 33.
Ọmọ ọdún mélòó ló wá ń date?
Maybe a girl 40 or so.
40, okay, that's good. Hello.
Hello.
Hello sir o. Kí ló yẹ tóbìnrin ò pè? Obìnrin tó ń date àgbàlagbà fẹ́ kọ́ pé à ń gbọ́ yín sir.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ fi live sínú ọ̀rọ̀ yín yẹn.
Èmi like àgbàlagbà ju ọmọdé lọ.
Ọmọ ọdún
Ìyàwó mi gan jù mí lọ.
Ọmọ ọdún mélòó lẹ́yìn?
Àánú à 43.
Ọmọ ọdún mélòó níyàwó?
46.
46, àyín ò dàgbà jù. À ń sọ àwọn àgbàlagbà 50, 30. Kí ni àwọn àgbàlagbà obìnrin tó jẹ́ 50 tó dẹ̀ ń date ọmọ 30, kí ni wọ́n ń rí ń bẹ̀? Kí ni adùn tó wà ń bẹ̀? Tó ń bá tó ń àwọn àgbàlagbà 50, 30, kí ló wà ń bẹ̀? Kí ládùn tó ń rí ń bẹ̀? Oh God. Hello.
Hello ma.
So kí wàá ládùn tó wà nínú òbò àgbàlagbà àti ọmọdé fún wọn tó ń date àgbàlagbà?
Well, to me, èmi ò really mọ bí mo ṣe lè tiẹ̀ sọ àárín yẹn, but mo kàn mọ̀ pé èmi sì prefer láti lọ fún àgbàlagbà dànù ọmọdé, because àgbàlagbà tẹ bá àgbàlagbà tí ó mọ nǹkan tó ń ṣe, kò ní ever, kò ní date wọn tó yàn sí gan kó tó wá lóun fẹ́ máa dókó kiri bí ajá. And you can compare àgbàlagbà pẹ̀lú àwọn ọmọ kéékèèké ìsìn.
Àwọn kékeré sí, they can leave your place and go to another man's place immediately tó kúrò lọ́dọ̀ ẹ̀. Àfi tí àgbàlagbà yẹn bá ti jẹ́ ajá nìkan. Bí mi ṣe rí nìyẹn o. And mo sọ̀rọ̀ kan fún yàn, àwọn ọ̀rẹ́ mi gan mọ̀. Ibùdó tó bá ta bá wà ní gathering, tó bá ní à ok, àwọn ọmọ kan fẹ́ wá kí wa láti Lead City, àwọn ọmọ kan fẹ́ wá kí wa láti kíní kan, máa ń yọ mí sẹ́yìn ni. Because wọ́n mọ̀ pé léyìí kò tiẹ̀ ní wò wọ́n mí ní wò wọ́n, kò gbọ́ ilé fine tó. But I prefer going for ẹni tó jù mí lọ. Mi ì tẹ́ fẹ́ mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe fine tó, mi ì fẹ́ mọ̀ bóyá ugly àbójú mi lọ. Kí n bá like, I will go for her. That is just me.
Kò dẹ́ ń ṣe pé torí owó tẹ máa gbà lọ. Oh my God. Hello.
Hello, àǹtí Yínká, mo dúpẹ́ mo wọlé lẹ́yìn.
A dúpẹ́ o.
Orúkọ mi Ládé Ọlá.
Ẹ má dárúkọ yín torí bóyá nǹkan tẹ, ẹ má dárúkọ yín. Ah, ẹ má sọ orúkọ yín, ẹ fi òbò gánìṣe orúkọ yín, àfẹ́kọ́ mọ orúkọ yín torí nǹkan tẹ fẹ́ sọ ó lè jẹ́ ọ̀rọ̀ ńlá. Ẹ má dárúkọ yín.
Èmi ní orí ọmọ kékeré. Ọlọ́run fún mi láti máa fọmọ kékeré ní ìdí ìdílé àti 45 lọ. For bí 32, 34 ni wọ́n tó sì mí.
Ok, àwọn ọmọ ọdún mélòó lẹ wá ń date sí?
Mo ní ọ̀rọ̀ tí mo gé pé lọ́wọ́ sí 34 years ni.
Ọmọ ọdún mélòó nìwọ?
Ó máa ń gbé mi dáadáa.
Ọmọ ọdún mélòó nìwọ?
45.
Ṣe o ti fẹ́ ẹni tó dàbí age tẹjọ jẹ́ age mate rí?
Bẹ́ẹ̀ni.
Ok, compare oko 34 yẹn, compare oko 34 yẹn sí àti age mate yẹn, wo ló oko wo ló dùn jù tó ń gbádùn jù?
Oko tí mo gbádùn jù, mo kó ọmọdé kékeré ni.
Kí ni reason tó fi gbádùn oko ọmọdé? Oh, bọ̀bọ́ yìí máa mo máa pe lady yìí padà. The number to call is +44 7404851234. Mo fẹ́ sáré pe lady yìí. Hello.
Hello.
Kí ni reason tó ṣe gbádùn oko ọmọdé?
Ọmọdé máa bá mi ṣeré dáadáa, ó máa suck mi, ó dẹ̀ máa fi ọwọ́ sí orí dọ́ mi, kò ń ṣe pé ó máa kíkà bọ̀, ó máa touch ẹ̀ jẹ́ pé èmi gan orí mi máa tọ́ná sílẹ̀, tí mo dẹ̀ máa release, tí máa tún pariwo, tó máa fọwọ́ bò mí lẹ́nu.
Ìyẹn ọmọdé. Ṣé ọmọdé máa ń jìyàn dáadáa ju àgbàlagbà? Ńkọ́, kí wá ní àgbàlagbà yẹn máa ń ṣe tí kò tí ọmọdé yẹn ò kì í tó ọmọdé? Kí làgbàlagbà ò kì í ṣe?
Àgbàlagbà, àwọn àgbàlagbà wọn ojú tó ọpẹ nǹkan lọ bẹ́ẹ̀. Wọ́n bá mú yàn dùn mọ́ yàn pé wọ́n mú yàn, kò ní múùbù èèyàn pé wọ́n mú yàn. Àwọn ẹ̀dẹ̀ tí wọ́n pẹ́ lọ́yàn báyìí láti mú díẹ̀, wọ́n á gorí àyè ẹni. Wọn ò mọ̀ sí bishop style lọ, bishop style, bishop style. Wọ́n náà wọ́n fẹ́ ní stroke.
Ah ah, wọ́n láwọn ò fẹ́ ní stroke.
Wọ́n náà wọ́n fẹ́ ní stroke, wọn ò mọ̀ ju bishop style lọ.
So nísìn, mo fẹ́ bèrè nǹkan kan. Ṣebí single parent ní àbí?
Single parent ni mí o.
Ta ló wá ń dú ẹ dáadáa jù, tó ń gbé òbò ẹ gbóná, tó jẹ́ pé wàá wò pé yes, mo fẹ́ do? Ta ni nínú àgbàlagbà yẹn àtọmọdé?
Ẹyọ kan tí mo ní yẹn náà ni o. Ẹyọ kan ọmọ kékeré yẹn náà ni. Ìgbà tí mo ti gẹ̀ẹ́tì ọmọdé yẹn, mi ì ṣe ṣekúṣe mọ́, mi ì ti ẹ̀ráyè dáadáa. Ní tí mo fẹ́ ló ń fún mi.
So kí làwọn nǹkan tó máa wá ń ṣe fún ọmọdé yẹn láti keep ẹ, àbóun ló máa ń ṣe nǹkan fún ẹ?
Òun ni o, torí òun fúnra rẹ̀ ń ṣara Nàìjíríà. Ó dẹ̀ máa ń wálé lẹ́ẹ̀mejì ní láàrin oṣù 3, wálé lẹ́ẹ̀mejì.
Ok, ṣọ́dọ̀ ẹ ló máa ń dé sí tó bá ti wá? Ṣó ló kó lọ́wọ́ dáadáa ni?
Ah, Ọlọ́run fún wọn.
Èwo ni
Ọlọ́run fún wọn.
Èwo ni bishop style tó sọ pé, èwo ni bishop style tó lágbàlagbà máa ń ṣe?
Bishop style, bishop style, ṣùgbọ́n alájà ló ń jẹ́ bishop style.
Oh, missionary. Ok, ìyẹn nìkan làgbàlagbà máa ń ṣe, wọ́n láwọn ò fẹ́ ní stroke.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé bishop style, àwọn àgbàlagbà yẹn, ẹ kàn sùn gbalaja ni wọ́n kàn sí hẹ̀hẹ̀, ìṣẹ́jú 5 wọ́n ti release tó wọn kì í pẹ́ lórí òbò.
Tó àwọn ọmọdé.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọdé.
Ẹgbẹ́ yìí obìnrin, ṣé àgbàlagbà ẹgbọ́n ta ló ń pẹ́ lórí òbòjù? Ṣé àwọn ọmọdé yẹn ni àbáwọn àgbàlagbà? Àgbàlagbà èjì wo là ń sọ?
Àwọn ọmọdé yìí o. Àwọn ọmọdé ló ń pẹ́ lórí òbò tí ìwádìí tó ń dó wọn dáadáa. Wọ́n wá fún ìrìn ọ̀sán ń pẹ́. Ìbọ̀fọ̀ ọ̀fẹ́ ni tó máa sọ fún wọn pé òun ló gbọ́dọ̀ lọ́rọ̀ yìí. Níta wọ́n tó wọn dẹ̀ kí n fẹ́ àwọn wọn fi àgbà àwọn ọmọ kékeré lẹ́kùn ti dókó káàkiri káàkiri. Sọ tó dùn wọn iná fẹ́ sọ́mọ̀ pé òní sábàṣà táwọn bá ti ń tẹ́ ẹ lọ́rùn.
Ṣé wàá lè fẹ́ra yín?
Ah,
Tó bá fẹ́ mi, màá fẹ́.
Ṣé òun ti bímọ?
Ó ti bí, mo ti fẹ́yàwó, ó ti níyàwó mẹ́ta. Kódà ilé bíi méjì ni mo ti bá kọ́ ní Nàìjíríà ń bì.
Ok, ẹ jẹ́ ká gbé call mi. Hello.
Hello, àǹtí Yínká.
Ẹ gbóhùn sókè. Àgbàlagbà bọ́mọdé, èwo lẹ fẹ́? Èwo ló dùn jù?
Àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà ni mo fẹ́.
Ah, ah. Ọmọ ọdún mélòó lẹ́yìn?
45.
Ok, àgbàlagbà bí èjì wo lẹ ń fẹ́?
Ok, ṣé ẹ matchmake ni? No, mi ò fẹ́, mo kàn fẹ́ sọ pé mo like.
Mi matchmake o. Àwa ń sọ pé kí ló bá díbẹ̀ tí ọmọdé bá ń jẹ̀dí àgbàlagbà obìnrin.
Ah, mi ò ṣe é rí láyè mi, ìbẹ̀rù pé ohun tí mo fẹ́ ṣe ni.
Ok, kí lẹ̀yin fẹ́ wá bá wa sọ?
No, mo gbà tí mò ń gbọ́ ètò yẹn, mò ń gbọ́ pé ọmọ kékeré ni àbí àgbàlagbà ni, experience wo ló ní?
No, ìyẹn kọ́ là.
Experience tèmi bẹ́ẹ̀ ni, experience àgbàlagbà ni.
Ok, ìyẹn àti ẹ̀sọ́ à ń sọ àwọn tó máa ń condemn ọmọdé pé ó ń fẹ́ àgbàlagbà ni.
Oh, no, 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 okay.
Nǹkan tá à ń sọ lọ́wọ́
Ọ̀rọ̀ ẹ máa bẹ́tò lọ́gbà ẹ̀.
Ẹ jọ, ẹ wo ètò yìí dáadáa. Mi ní pé kéèyàn má dá sí i, bọ́ ẹ wo dáadáa kẹ́ tó dá sí i pé ok.
Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi.
Yes ma, ẹ kú ètò.
Yes ma.
Mo fẹ́ dá sétò ni.
À ń gbọ́ yín mà.
Àwọn ọ̀rọ̀ kan tó ń lọ lọ́wọ́ tí àwọn èèyàn sọ pé ọmọdé tàbí àgbà yẹn. Kọ́ má sọ ojú tó ọkùnrin ní ìwà tó jẹ́ pé ó dáa ju ọmọdé lọ o. Ṣé ẹ get point mi, àǹtí Yinka? Ṣé ẹ get point
Mo ń get yín.
Ẹ̀hẹ́, àwọn woman kan ṣe ń sọ̀nsìn pé ọkùnrin ní àgbàlagbà, missionary, bishop taino, àgbàlagbà lọ́kọ ti tèmi o, and he is over 60 years. Nǹkan tó ń ṣe, ọmọdé mi ò lè ṣe. Different size ló máa ń fún mi. Èmi dẹ̀ ní 42, ọkọ mi 64.
Nǹkan tá a wá ń sọ ni pé ṣó bad, ṣó bad? Ẹ mọ̀ pé nísìnyí ní society wa, tí ọmọdé bá ń fàgbàlagbà, wọn á ní ee ah, pé ṣó bad kọ́mọdé máa fẹ́ kó máa bá àgbàlagbà sùn, kó máa fẹ́ra wọn? Ṣé nǹkan tó bad ni?
Kò bad, kò bad, kò bad, kò bad. Kò sí nǹkan kan tó bad níbẹ̀. Ibi tí ìjọ yẹn bá ti wà ní kò dúró sí, because o lè fẹ́ àgbàlagbà at the same time. Tó bá jóbìnrin, tó bá fẹ́ àgbàlagbà, kò má láyọ̀ ńbẹ̀. At the same time, ọmọdé yẹn ló máa fún ẹ láyọ̀ sexually in all ways.
Ẹ ṣe mà. Hello.
Network mi ò ní, mo ṣe wà ń bẹ̀. Tọ́mọ kékeré bá ń dóyún, ó máa speak in tongue, àwọn ìjọba máa jọ speak in tongue, ó máa tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n àwọn àgbàlagbà, àwọn kan ti bẹ́ni pé wọ́n ti mọ nǹkan tó ń ṣe lórí ẹ̀mí wọn nílé káràmà ìkìkì ajé.
Wọ́n ní kó àwọn èèyàn, woman kan pè wọlé sí, ó ní kò ń ṣe gbogbo àgbàlagbà, ó ní bóyá ìtẹ̀yìn meet.
Ó lè jẹ́ bí àwọn àgbàlagbà ní wọn, àwọn àgbàlagbà tó bá wà ń ta ń ti sọ́fẹ́ ṣeré wọn pọ̀, bóyá ènìyàn ò tí dàgbà bò táwọn máa ń sọ láti orí 50, wọn ń ṣe nǹkan kan. 50 ò kì í ṣàgbàlagbà mà, my sister, 50 ò ń ṣàgbà.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi, ìyá mi. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Sister Yinka.
Sá.
Kò sí nǹkan tó bad nínú kí ọmọdé máa dó àgbàlagbà.
Ẹ ṣe, ṣẹ́yìn lẹ́ experience ẹ̀?
Mind ló wà. Ó ti yé yín. Inú mind ni age wà.
Ṣẹ́yìn ní experience ẹ̀?
Bad pé. Mo ń gbọ́ yín.
Mo ní ṣẹ́yìn lẹ́ experience ẹ̀, sà?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
Àgbàlagbà. Kí lẹ rí?
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
40.
Ta lẹ ń dó tó ti dàgbà jù?
Mo ti dó àgbàlagbà bíi 52.
62.
52, 52.
Ok, ó dẹ̀ gbádùn yín dáadáa.
Ó dẹ̀ gbádùn mi dáadáa. So mo dẹ̀ ti dó ọmọdé náà.
Ẹ̀yin gẹ́gẹ́ bí experience yìí, èwo ló wá dùn ju, ọmọdé àbágbàlagbà?
Ẹ ọmọdé ni, because òbò ọmọdé á yọ̀ dáadáa. Ó dẹ̀ máa dà dáadáa.
Ah, ẹ jẹ́ ká gbọ́ òbò ọmọdé ayọ̀ dáadáa, á gbọ́ lọ́nà àwọn ẹlòmíì. Ẹ jẹ́ ká gbé kọ́ mi sà.
Òbò ọmọdé ó máa ń yọ̀.
Hello.
Hello, ẹ káàsán sá máa o.
Ẹ káàsán o. À ń gbọ́ yín.
Yes ma, mo fẹ́ dá sétò Mo fẹ́ dá sétò mi.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ohun tẹ́mi fẹ́ sọ ni pé ẹ ṣeun, tí mo fẹ́ sọ ni wípé kò dífà wípé ọmọdé ẹ̀ náà ń bọ̀ àdàgbàlagbà so ní o 39 ní mí. Mo lè fẹ́ 53 ni.
Experience ló matter, kì í ṣe pé bóyá èèyàn kan dàgbà bí èèyàn kan kéré. Èyí tó kéré lónìí, tó bá dàgbà lọ́la, tó bá mọ̀rẹ́ ṣe, ó máa ṣeré kú ni.
Ok, ẹ ṣé.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Hello.
Hello, àǹtí Yínká.
À ń gbọ́ yín sà.
Ẹ máa káàsán mà.
Ẹ̀ka ṣẹ́jẹ́ sáré béèrè question kan lọ́wọ́ yín. Òbò ọmọdé àtòbò àgbà, èwo ló yọ̀ jù? Wọ́n ló máa ń yọ̀ dáadáa, èwo ló máa ń yọ̀ dáadáa jù?
Ẹ yíyọ ẹ kò ní ṣe pẹ̀lú age. Ṣé ẹ gbọ́ mi? Because in as much tó ti jẹ́ pé àwọn hormones kan ló wà, I mean, ló máa ń secrete ẹ̀. So ó depend lé bí bẹ́ẹ̀ni ẹ ṣe bó bá ṣe wà sexually active sí. In the sense that mo rí àgbàlagbà míì tó jẹ́ pé bóyá, okay, let's say àgbàlagbà lóbìnrin, ó bẹ̀rẹ̀ láti bóyá bíi 35, 40, 50, tó jẹ́ pé wọ́n wà sexually active ju ọmọ kékeré míì lọ. So bí mo ṣe lè dáhùn question yẹn nìyẹn.
Ok, mo ń gbọ́ yín. Kí lẹ pè fún gan?
Nǹkan tí mo pè fún, mo fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn obìnrin tó jẹ́ pé age, mo fẹ́ sọ̀rọ̀ lórí age difference. Now, kò sí nǹkan tó bad nínú pé kí obìnrin tó dàgbà kó fẹ́ ọkùnrin tó kéré sí, because age is just but a number. You understand? It is only in this part of the world, let me say Africa precisely, láti ní mentality pé ọkọ gbọ́dọ̀ ju ìyàwó ẹ̀ lọ. So view tèmi nípa relationship àbí love ò ní pé understanding ló matter, age does not matter at all. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ok, kí ló wá máa ń fà á tí irú ẹ̀yin ọkùnrin báyìí tó fi jẹ́ wípé after some time òbò ìyàwó yín òun wù yín dó mọ́?
Yeah, there are so many things tó máa ń fà.
Kí ni?
One of which is what I can refer to as see finish.
See finish.
Obìnrin tí ò bá lè, no, mi ní lè ráyè láti expatiate àwọn point mi lẹ́yọ kọ̀ọ̀kan, but màá máa gé lórí díẹ̀ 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 díẹ̀. For example, see, ó pọ̀ ní ọwọ́ obìnrin. God sees my heart. I'm not trying to be sentimental. Ó pọ̀ ní side obìnrin in the sense that ìgbà tóbìnrin máa kọ́kọ́ meet ọkọ ẹ̀ newly during courtship, a máa try láti ṣe gbogbo àwọn pẹ́pẹ́ fúrú yẹn, a máa try láti máa observe personal hygiene, a máa try láti dress to the core wípé okay, ó wà fashion conscious, ó máa ń lo nice cologne, ó ń ṣe gbá, ó ń ṣàwo, kò dára lẹ̀ anyhow. But nígbà tó bá ti wọlé tán, tán marry tán, tó di pé ó bímọ ẹyọ kan, á di pé kò ṣe gbogbo àwọn nǹkan tó máa ń ṣe yẹn mọ́, kò spice up relationship ẹ̀ mọ́, kò tiẹ̀ care mọ́. So ló máa ń jẹ́ kí most of ọkùnrin wò ta.
Ok, ẹ ṣé. Ẹ má bínú o, àwọn kan ti pè tí mi dá wọn lóhùn. Ẹni yìí pè mú ní mi láìbọ̀ ṣe sọ̀rọ̀, ohun yẹn ti lọlẹ̀ jù. Hello.
Hello.
Ẹ má bínú, ohun yẹn lọlẹ̀ jù lẹ́ǹkan ní iṣẹ́ ti ready láti gbóhùn sókè.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ, èmi ò ní nǹkan tí ẹ̀ ń sọ wípé ọmọdé ń tó àgbàlagbà. Bẹ́ẹ̀ ni o, tó mi lọ sókè báyìí.
Ẹ à ń gbọ́, à ń gbọ́.
Ẹ̀hẹ́n, ọmọdé ń tó àgbàlagbà, ó ti ṣẹlẹ̀ dáadáa, ó dẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa nígbà tẹ́mi kéré. So mo ti jẹ sí àgbàlagbà dáadáa tó yẹ pé ẹni tí ó gbà bí 20 ọdún lọ́wọ́ mi.
Ok. Bọ̀dá yìí ò mọ, wọn ò really mọ, mi ò understand nǹkan tó ń try láti contribute. Ẹ má bínú, kò yé mi. Ẹ jẹ́ kí n gbọ́ lè.
Àǹtí Yínká, ẹ káàsán máa o.
Hello.
Àǹtí Yínká, ẹ kú ètò.
Ẹ káàsán, kí là ń gbọ́ o?
Ẹ káàsán mà. Yes ma.
Yes.
Nípa èèyàn tí ó lè ṣe dáadáa, ọmọdé ni mà.
Ọmọdún.
Because tèmi, irú mi báyìí, mo ní ọmọdé, mo dẹ̀ ní àgbàlagbà.
Ọmọ ọdún mélòó lẹ́yìn?
Ṣẹ́rí àgbàlagbà yẹn. I'm now 36 years.
36. Ọmọdé, ọmọ ọdún mélòó lọmọ tó ní?
Mo ní ọmọdé tó jẹ́ wípé age difference náà ní wà, but ó wà òkè jàgbàlagbà lọ.
Ọmọ ọdún mélòó ni?
Àgbàlagbà yẹn ti bá travel lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ lọ́ba.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Tẹ́lẹ̀ àgbàlagbà yẹn tí ń bá lọ ọ̀dọ̀ ẹ̀, mo máa ń gbàdúrà pé kí n tètè kúrò lọ́dọ̀ ẹ̀ ni, because ìṣe tó máa ṣe tó bá ní kó ń ṣe rí látẹ̀yìn gan, wọn láwọn ò lè ní stroke, àwọn máa ní stroke. Àwọn ti dàgbà. Àti pé gan ikùn wọn gan ó ti bokó mọ́lẹ̀, kò sí àǹfààní kankan lára àgbàlagbà tẹ́mi rí o. Bẹ́ẹ̀ ni mà.
Ọmọdé tá à ń sọ, ọmọ ọdún mélòó wá ni?
Ẹ ọmọdé tá à ń sọ is now 33 years.
Ok o.
Hello.
Mo ti gbọ́ o. Wọ́n ní ẹ̀yin ọkùnrin àgbàlagbà, ẹ máa ń ní stroke máa mú yín. Ẹ ló à ń gbọ́ yín.
Ṣé ẹ rí èmi, mo like kí n máa sex, torí sex ọmọdé ó máa ń jẹ́ kéèyàn wà àbí tọ́mọ kékeré bá báyọ̀ sùn tán, inú èèyàn máa dùn dáadáa.
Ṣé bẹ́ẹ̀ làwọn àgbàlagbà bàjẹ́ tó ni?
Bẹ́ẹ̀ kọ́, ó ní kan lórí kan tí èèyàn bá máa ń go through, because ẹ̀ẹ̀kan tí mi tú ọmọdé rí láyé mi tí wọ́n kọ́ gbọ́ ọmọdé, kò wù mí kágbàlagbà dó mi mọ́. Bẹ́ẹ̀ ni.
Ooh. Hello? Hello? Oh God. Hello?
Hello, àǹtí Yínká, kọ́lẹ̀ máa.
Ẹ kúrò là ń gbádùn yín o. Ó kó ọmọdé àtàgbàlagbà, èwo ló dùn jù?
Ah, ó kó àgbàlagbà, ó kó àgbàlagbà ló dájú o.
Ok. Àgbàlagbà ọmọ ọdún mélòó?
Èmi ọmọ 27 lèmi, ọkọ tèmi 47.
Ok, ìyẹn ò ń ṣàgbàlagbà.
Ah, ọkọ mi, a ti wà together sí for almost going to 6 years, but tẹ́kọ̀ọ́ mi bá gbá mi mú pẹ̀lú bí ṣe bímọ tó, tó bá gbá mi mú, gbogbo àwọn ọmọ kéékèèké tí mo dé tì, ṣúgà ti báyé gbogbo wọn jẹ́ o.
Tó bá gba yín, báwo ló ṣe máa ń gba yín mú?
Ah, kó tó nípa àkọ́kọ́ gbára wa sùn lọ, àkọ́kọ́ agbámimú, a máa mọ̀, a máa fẹ́ fáwọn lu ṣe kíní sí mi létí, gbogbo aláṣà máa ṣe jìgìjìgìjìgì. Ah, okó yẹn wá tóbi gan-an, mi ò rí okó yẹn rí.
Ṣé okó ọkọ yín ló tóbi gan tẹ́ ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni o, okó pé mi ìrí mẹ́rin, okó yẹn gan tẹ̀ tí tó bá bá mi sùn gan tẹ̀ fọ́jọ́ kan, mo ì máa mọ́ mi sí for one month ni. Máa ta ni okó yẹn tóbi gidi gan, ẹ mọ̀, ó dàbí odó tó fi ń gún iyán, ibi tó kí dé.
Ah ah, báwo lẹ ṣe wá ń gbà sára?
Ah, àǹtí Yínká, a máa kọ́kọ́ fi kí ló ń pe òróró ìtamárà ní pharmacy la máa kọ́kọ́ fi sí mọ́ pẹ̀lú kò sí bí abẹ́rẹ́ ṣe máa yọ omi tó kò lè tó. Kó dẹ̀ tó bá dẹ̀ wọlé báyìí, máa gbin ni, máa kọ́kọ́ ṣe. Ah! Wàláì. Ọlọ́run.
Ah, ọdún mélòó lẹ̀dẹ̀ tí lẹ́ ń dó irú nǹkan báyẹn kò dẹ̀ kí ń dùn yín or something?
Ah, ó máa ń dùn mí gbà mí ọbẹ̀ tẹ́ mọ̀ á dùn pẹ̀lú sadness, pẹ̀lú pain náà níbẹ̀, ó lágbára. Èèyàn lè lọ ẹ wọ ẹni tí ò bá ní abẹ́ tó strong kò lè gba irú okó yẹn sábẹ́. Mo fọlọ́run máa búra, ẹni tí ò bá ní abẹ́ tó strong tó ẹni yẹn gan lásán, ibi adé ẹ̀ yẹn, adé orí ọ̀kìn yẹn, tó bá wọlé lásán bí odó ni. Hey.
Ọmọ mélòó lẹ̀dẹ̀ ti bí fún wọn?
Mo ti bọ́mọ mẹ́ta o.
Ṣé kí wá bá yín wá, ṣé kí wá bá èèyàn, kí bá yín wéyàn tó máa bá yín pindó sí tó tóbi?
Irọ́, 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 irọ́.
Ó tóbi, ẹ̀yin náà lẹ sọ pé ó máa ń dùn yín kọ̀ọ̀kan, bóyá kí bá yín wéyàn kan tó máa help yín.
Ah, èmi ti fẹ́ wáyé, èmi gan ti ń fojú wáyàwó fún un torí pé èmi gan mo mọ̀ pé mo bí ti pé tó bá ti ní bí a ṣe máa ń sábà ìgbà màmá máa ń ro mí.
Ọ ẹ má, ẹ̀yin ẹ má wulẹ̀ wá, ẹ jẹ́ kémi, ẹ má wulẹ̀ wá, ẹ fẹ́ mi ní nọ́mbà wọn, ẹ jẹ́ n bá yín wáyà wọ́n yàn fún wọn.
Ah, àǹtí yìí ká ti pa mí sáyé.
Níbẹ̀ yìí lẹ sọ pé ń wáyàn fún wọn nísìnyí, èwo làbọ̀rọ̀ pa yín sáyà bẹ́ẹ̀ ń parọ́ ni. Ẹ jẹ́ kémi bá yín wá wọn náà.
Ah, irọ́, irọ́, irọ́.
Àwọn èèyàn ti ń sọ
Ọmọ máa gbàgbé ọ̀nà lé mi.
Wọ́n ní she need helper, ẹ jẹ́ n bá yín wáyàn fún wọn.
Ah, irọ́, irọ́, irọ́. Tí bàbá mi wáyàn tí yìí ká pẹ̀lú òun tí ìdílé máa ń ṣe lórí show, wọ́n máa gbà lọ́wọ́ mi pátápátá ni o. Wọ́n máa gbà lọ́wọ́.
Hello.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín o.
Yeah, mo ti pè yín ní WhatsApp náà tẹ́lẹ̀, àti sọ̀rọ̀ náà tẹ́lẹ̀.
Okay.
So, gbàgbọ́ rí kó dàgbé nọ́mbà ilé ló ṣe kí ní WhatsApp yẹn wọ́n jẹ́ ká jẹ́
Exactly. So àgbàlagbà lẹ́ṣà ń fẹ́ ṣá.
Ah, Well, àǹtí mi, that is how me like it. Let me just
Ìyàwó tẹ wá fẹ́ sílé ńkọ́?
Yeah, ìyàwó tí mo fẹ́ sílé, she's a long young lady of 36, 35.
So ṣé ẹ sọ fún mi, between you and I, ṣé máa ń gbádùn abẹ́ ẹ̀ ju tàgbàlagbà tẹ́ ń dó ń ta lọ?
Ah, well, jẹ́ ká kàn sọ pé to me, kéèyàn má parọ́, kéèyàn má parọ́, ẹni tí mo fẹ́ sínú ilé, she doesn't like sex. Let me just put it that way.
Ṣé nǹkan ìyẹn yàtọ̀. Ṣé ẹ̀ ń gbádùn ẹ̀ tẹ́ bá bá sùn tó bẹ ṣe ń gbádùn àgbàlagbà?
Wọ́n ṣe mọ̀ pé ìyàwó inú ilé mi ni, mi ò ní choice. Tó bá ṣe fẹ́ ká ṣe náà la ṣe máa
Ṣé ẹ̀ ń gba ẹni sùúrù, tẹ́ bá ní choice, ẹni sùúrù.
Àgbàlagbà o.
Ẹ láì tàgbàlagbà. Ṣé ó kẹjẹ ń bèrè question lọ́wọ́ yín. Ṣé ẹ fẹ́ yàwó yẹn torí pé ẹ mọ̀ pé àgbàlagbà ò lè bímọ fún yín, ẹ wá ń wá younger person tó máa bímọ fún yín, but àgbàlagbà lẹ ń gbádùn, àbí báwo?
Ah, àǹtí, ẹ wò, láti jẹ́ kí sọ pé láti gbà mo ṣetán ní yunifásitì, right from day one.
Ẹ má rojọ́ jù, ẹ dá mi lóhùn question mi. Ṣé ẹ fẹ́ yàwó yẹn torí ẹ fẹ́ bímọ? Àgbàlagbà lẹ ẹ bá prefer, ṣùgbọ́n kò lè bímọ fún yín. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Yeah, ṣe mọ̀ pé Nàìjíríà, yeah, jẹ́ kí sọ pé yes, ẹ jẹ́ kí sọ pé yes, because ṣe mọ̀ pé Nàìjíríà, ó máa hard kẹ́ tó lè fi àgbàlagbà lọlé, ṣe mọ̀.
So nísìnyí, ìta ni àgbàlagbà ní ẹ̀mí yín wà láti dó, but ìyàwó ilé wà ń bẹ̀ torí pé ó máa bímọ.
Yeah, jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ sọ máa bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé kò dẹ̀ sí nǹkan. Ṣé ẹni sùúrù, ṣé òbò àgbàlagbà máa ń dùn mọ́ yín ju tọmọdé lọ ni?
Ah, máa kò ṣe pé mo fẹ́ fẹ́ gbogbo àgbàlagbà náà, bọ̀ àwọn tèmi fẹ́, mo enjoy wọn.
Ju tọmọdé. Ṣé ẹ enjoy wọn ju tìyàwó yín, tìyàwó ilé yín lọ?
Of course.
Wow. Ṣé wọ́n máa ń ní skill, wọ́n ní skill ju
Even my wife, ó máa ń sọ pé ó ṣe dáwọn àgbàlagbà ló máa ń kí wọ̀ ó kí n rí yọ̀ǹgẹ̀ tó ń kí ẹ̀ máa ní àmúkọ̀ mọ́ wọn rí náà ni. So, bí mi ṣe rí nìyẹn o. But topic yìí, like, to be candid, topic inú mi dùn gan lẹ́nu because I've been waiting for this topic for a while, because way táwọn ọ̀rẹ́ mi máa fi ń condemn ẹ̀, ó jẹ́ kí n máa feel bíi pé ṣé nǹkan tí mò ń ṣe ò
Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, but tí èyí tí mi ò wá understand tó ṣe mí ní kàyéfì tí ò yé mi ni wípé ẹ̀ ń gbádùn tàgbàlagbà ju tìyàwó ilé yín lọ.
Àǹtí Yínká, to be candid, kò sí nǹkan tọmọ kékeré lè wọ̀ láṣọ, kò sí bó ṣe lè múra tó, mi ní ìwò pẹ́ méjì.
So irú bẹ́ẹ̀ mi ṣe wà yín sì ti bá múra ẹ̀ níwò mi pẹ́ méjì báyìí.
Ah, mo lè máa lè wò yín pẹ́ méjì gan. Nǹkan tẹ́mi ètì jù, mo jọ́kùnrin kan tó máa ń jealous àti ẹ bá lágbàlagbà torí ẹ̀ pé ìwọ gan tó fẹ́ tó gbà fún gan pé kẹjọ máa go out, ó kàn gbà fún ẹ based on pé, ok, jẹ́ kí n kọ̀ fún bọ̀bọ̀ ní space, let me see how this guy wants to do things. Kò ṣe bóyá pé o special. Ṣe rí Nàìjíríà, nǹkan tó jẹ́ kí gbogbo àmàrú kiri ẹ̀ out ni pé wọ́n máa ń sọ pé àwọn àgbàlagbà kan bad, wọ́n lóyún, wọ́n hùwàkuwà. Mo lè máa ń sọ fún ọ̀rẹ́ mi, nǹkan tó bá wà lọ ló máa pàdé o, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ anything tó bá
Ẹ jẹ́ ká gbé call mi sà, ẹ jẹ́ ká gbé call mi. Èyí tí ò yé mi ni tọ ìyàwó àti hello.
Hello ma.
Hello, à ń gbọ́.
Yínká, ẹ káàsán.
Ẹ káàsán, ìyá mi.
Yes ma, ẹ kú iṣẹ́. Èmi gbádùn àgbàlagbà ju ọmọdé lọ o.
Ok, good, a ti gbọ́.
Bẹ́ẹ̀ni ṣe wà yìí ní 47 ní mo dẹ̀ ń lọ pẹ̀lú 70 years, bàbá. Nígbà tó bá ṣeré fún yín.
70 years.
Bẹ́ẹ̀ ni, ó bad. In fact, mo enjoy ẹ̀ ju àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké lọ o.
Ọkọ yín náà ń kọ́? Mo ṣú ọ̀pọ̀ kan wọ́n wà níbi tó ti ń sọ̀rọ̀ yìí, mo lè bẹ́ẹ̀ tiẹ̀. Hello, èèyàn kan send kan sí mi.
Hello, àǹtí nǹkan.
Hello, ẹ káàsán.
Ah, ẹ ṣe o, ẹ kú ètò.
Ó ga.
Ah, èmi ti dó àgbàlagbà o, èmi lè gbádùn ẹ o.
Compare to ọmọdé.
Ah, àgbàlagbà tèmi dó o, ah, àgbàlagbà tèmi dó o, ó farabalẹ̀, ó farabalẹ̀, ó máa pè mí my king, my prince. Aláì, mo gbádùn ẹ.
Ọmọ ọdún mélòó làgbàlagbà yẹn?
Ó máa ṣe 56.
Ọmọ ọdún mélòó nìwọ?
Èmi 35.
Báwo ló ṣe wá ń gbádùn àgbàlagbà yẹn? Ọgàn wọn ti já kúrò. Hello.
Hello, Aunty Yinka.
Ma.
Ẹ kú ètò.
Yes ma.
Yes.
À ń gbọ́ yín.
Hello.
Hello, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Èmi fẹ́ dá sí o.
Ẹ gbóhùn sókè.
Yà, tọmọ kékeré mi ò ní ti fẹ́ o.
Wow, ọmọ ọdún mélòó lẹ́yìn?
I'm 44.
Ọmọ ọdún mélòó ni kékeré yẹn?
Dóòkì tó marry, àgbàlagbà mo fẹ́ kíláàsì máa dún. Ọkọ tí mo wá fẹ́, mo kọ́kọ́ fún nǹkan tó jẹ́ àgbàlagbà. Bọ̀ mo wá pàdé èèyàn kan tó jẹ́ mo by then ó jẹ́ bí 20 something.
20 something, okay.
In fact, no, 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 it's the best.
Ìgbà wo lẹ pàdé ẹ? Ṣé gbà tẹ fi ọkọ tẹ fẹ́ sílẹ̀ lẹ pàdé ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ní ìtí ẹ̀ tí ìfọkọ mi sílẹ̀ bọ́ tí mo ti pàdé ẹ̀.
Don't worry, your show.
Òun ni mo padà wà nínú ilé ẹ̀ ń sìn tí mo ti bímọ mẹ́ta fún.
Ṣé ẹni tẹ fẹ́ yẹn?
Yes, ó wà ní 20 something.
Thank you.
By now, ó ṣe wà ní 30, ó ṣe wà ní 30 something nísìnyí. Gbọ̀gbà tí mo fẹ́, ó wà bí ọmọ 22 years.
30 something ní nísìn.
Mo ti wà níbi 30 something.
30 something ọkùnrin ní ọkùnrin tẹ fẹ́ ń sìn.
Bẹ́ẹ̀ ni, 33, ó ṣe máa 33 báyìí.
Ọmọ ọdún mélòó ni wọ?
Mo dẹ̀ ti wà ní 44.
Ṣó dẹ̀ ń doyin dáadáa?
44.
My daughter just brought it for me.
Ah. Hello?
Ẹ mò ń gbọ́, ọmọ ọdún mélòó ni ìwọ?
44 now.
Ṣó dẹ̀ ń doyin dáadáa?
Bẹ́ẹ̀ ni, ọmọ mẹ́ta mo dẹ̀ ti bí. Ah, kò wá, kò is incomparable.
Ok, kò ṣeé compare sí àgbàlagbà tẹ́ ti fẹ́ rí.
Ah, mi ti ẹ̀rẹ́ ní kí mi tẹ̀ ti lè tí mi lè compare ẹ̀ pẹ̀lú. Ó wà kan kò wà kódà ó jìnnà síra wọn gan. Because ìgbà tí mo wà nílé àgbàlagbà kájọ jẹ́ bí age difference wa ò pọ̀. Age difference wa bíi 5 years ni ẹni tí mo wà pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bíi 5 or 6 years ni àgbàlagbà tí mo sọ lọ, kò sí àgbàlagbà tó ti dàgbà jùjù táàrí rí ẹni tí mo sọ báyìí náà tó wà bí i 50 lọ bíi 50 something. So ìgbà tí mo padà rí ọmọ tó kéré sí mi, ah, difference ẹ̀ pọ̀ gan. Ara wọn máa ń jìyàn ju àgbàlagbà lọ.
Wow, báwo ló ṣe handle yín compare to àgbàlagbà?
Ah, ó yàtọ̀ ní wà ní ìtẹ̀lé compare ẹ̀.
But 11 years difference ẹ, báwo lẹ ṣe wá ń cope nínú ilé láàrin ara yín?
Ní àgbàlagbà.
Ṣé age yẹn ò kí ń gùn yín nígbà míì sí or something?
Ó máa ń dìjà o, ṣe mọ̀, àtàìsẹ̀ kọ̀ọ̀kan ó máa ń dó ẹ. Ọlọ́run fún mi ní stature tó dáa. Mi look age mi. So mi look age mi, mi náà dẹ̀ work towards it. Mi look age mi rárá, but ẹ mọ̀, òun náà dẹ̀ ní ṣe mọ̀, àwọn ọmọ tó jẹ́ bí age ẹ̀yìn èèyàn máa ń bu yà àǹtí ẹ̀ lè fẹ́ tilẹ̀ kan bọ̀kan kíkẹ́ ẹ̀kọ̀ọ̀kan tí n bá kàn wà kó bẹ́ẹ̀ mo rude sí ọmọ àwọn ilé nìkan ló kàn máa ní o máa bẹ̀rẹ̀ nìyẹn o, kò táwọn ṣe máa ń bóun nìyẹn pé bẹ́ẹ̀ àwùjọ fẹ́rẹ́ tó jù wọn nìyẹn bẹ́ẹ̀ ni kó má bínú, and that's the end.
Ẹ̀bọ̀ ṣe mọ̀ pé ẹ̀yin náà gbọ́dọ̀ rude sí, torí kò sí kékeré. In fact, ẹ má jẹ́ kí age yẹn máa gun orí yín. Kò sí kékeré ọkùnrin, ẹ dẹ̀ ti bímọ fún. Ẹ máa fi ẹ̀yin máa fi ẹ̀yin máa gbé age tí yín yẹn, ẹ máa gbé fún ni, ẹ wá gbé tiẹ̀ sára.
Kò sí o, òun ò tiẹ̀ kí ń gbà, kò kí ń gbà.
Nǹkan míì máa wà gan tó yẹ pé ó máa ṣe bí ọmọdé. Ẹ máa ẹ torí mo mọ nǹkan tóbìnrin lè ṣe, ẹ máa sọ age yín yẹn nù ni, torí ẹ rí ńlẹ̀kẹ́ tó lọ fẹ́ 33 sí 30, 44, 11 years difference yẹn, ṣe mọ̀. Ẹ dẹ̀ ti bímọ mẹ́ta fúnra yín, ó dẹ̀ ń treat yín dáadáa ju àgbàlagbà lọ.
Dáadáa, in fact, kódà àwọn tó máa ń sọ wípé tó bá ṣe nǹkan kan ń ta gan-an, máa ní ojú kòkòrò ló dà wọ́n láàmú jáde. Tó bá yẹ pé ọmọ kékeré ló ń ṣe, ìgbà mi tó bá ṣe ìgbà mi mo máa ń tó gẹ̀tẹ̀ tí bá gẹ̀tẹ̀ tí máa kún pé ọ̀rá nínú ọmọ kékeré ló ń ṣe, òṣèlú pé time tí mo fẹ́ràn, time tó yẹ kó ń ṣe máa ṣe boys kiri ni. So but at least, yes, pé èmi ní láti ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé kí n gbójú, mo dẹ̀ máa ń gbójú. Mo máa ń gbójú, so àmì treat ó ń treat mi
Ṣe mọ̀ pé yín láti ẹ láti take look after ara yín torí àti
Tó bá dóbò ń ta.
Tó bá dóbò ń ta, mò ń gbọ́.
Ah, tó bá dóbò ń ta, máa délé dóbò. Ó dóbò ń ta, tó bá délé máa wá ṣe tilé.
That's good.
Ah, no, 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 kò sí, ó jẹ́ kí n really mi regret, so I mi ti regret ní fọmọ kékeré.
That's good. That's good. Èèyàn kan send kíní kan sí mi sí ni mò ń wò.
Ń bọ̀ nà, ẹ jẹ́ kí n pe onítàn. Ni kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Hello, sister.
Hello, ma.
Ta ló ní nǹkan tẹ́ send sí mi yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ta ló ní?
Mo rí ní orí wall.
Orí ní orí wall. Hello. Hello.
Hello.
Yeah, à ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Service dà. Ẹ mò ń gbọ́ orí ní orí wall.
Mo rí lórí wall ọ̀rẹ́ mi ni mà.
Kí ló wá fi kàn mí?
So mo á save ẹ̀. Mo á. Hello ma.
Ẹ kí ló fi kàn mí?
No, kẹ́ lè tún fi sọ̀rọ̀, kẹ́ lè fi ṣí àwọn èèyàn létí ni mà.
Mi ò fi, Ọlọ́run má jẹ́ kí n fi sọ̀rọ̀. Ẹni tó bá fall victim, oh well, good luck. Níyàn bá fall victim irú ẹ̀ by now, good luck. Fi sọ̀rọ̀ pé kí ni? Ẹ rò pé bẹ́ẹ̀ ni mo dilẹ̀ tó, mi dilẹ̀ tó bẹ́ẹ̀ yẹn náà. Èèyàn máa rí nǹkan lórí wall, ẹ wá gbé wá fún mi kí n fi sọ̀rọ̀. Ẹni tó bá fall victim, good luck. For me, kò sí nǹkan tó bad. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti fi irú nǹkan báyẹn ló ti fi sọ ọkọ nù. Kò sí nǹkan tó bad nínú pé ọmọdé fẹ́ àgbàlagbà. Though age yẹn náà gbọ́dọ̀ pọ̀ jù ó débi wípé reason tí mo ṣe ní kéjì yẹn má pọ̀ jù ni pé tí àgbàlagbà bá ti ń dé gan bá obìnrin, tí ojú obìnrin ti ń sọ̀kalẹ̀, tí ọkùnrin sì wà òkè, ó lè fẹ́ máa fa. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ẹ wò ó, tí mi ṣe rọ̀ sí ọmọ kékeré ni mò ń fẹ́ tí ń tóbi dáadáa.
Ọmọ ọdún mélòó lẹ́yìn ìyá mi jàre?
53.
53. Ọmọ ọdún mélòó lẹ wá ń fẹ́?
Ọmọ 35.
Wow, báwo lẹ ṣe wá ń cope? Ṣó ń do?
Ìyàwó mẹ́rin ló ní nílé.
Ẹ?
Mẹ́rin ló ní nílé.
Ọmọ mẹ́rin ló ní sílé?
Ìyàwó mẹ́rin.
Ó dẹ̀ wá, ó wá ń do, ó dẹ̀ ń doyin dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo lẹ ṣe ń gbá?
Láti máa bí mi lójoojúmọ́, láti máa bí mi lójoojúmọ́. Ẹni kò máa tó ń sá fún.
53 sí 35 kò bá. Báwo lẹ ṣe wá ń dóra yín? Ṣé ẹ ti dó àwọn àgbàlagbà rí? Èwo ló better jù nínú ọmọ yẹn àtẹlòmíì?
Ọkọ lè ní gan àgbàlagbà ní sí 70.
Ọkọ lẹ́yìn ti 70. Ẹni tó bá ti ok nísìn, ok nísìn bẹ́ẹ̀ ṣe wà ń sin ẹ lọ́kọ nínú ilé. Hello? Mo ní ẹ lọ́kọ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Mo lọ́kọ 70 years.
70 years. So ok, 35 tó ń doyin yẹn, ṣé nítorí pé ọkọ ilé yín ò doyin dáadáa lẹ ṣe wá?
Ní o.
So 35 yẹn, ẹ ní tẹ́ṣà ti fọkọ yín lẹ̀. Ṣé 35 yẹn wá ń doyin dáadáa? Kí lẹ máa ń ṣe fún? Ṣé ẹ̀yin lẹ máa ń fún lówó?
A jọ ń ṣe fúnra wa ni. Orí nǹkan tó ń ṣe fún mi ní òróró ìtura.
Nǹkan tó ń ṣe fún yẹn rówó fìlà mú ń gbádùn yín. Ṣé torí ọkọ ilé yín ò doyin dáadáa ló wá sun yín bọ lọ bá 35 yẹn?
Ó ti dàgbà, ó ti weak.
Ó ti weak.
Ó ti àgbàlagbà, ó ti weak.
So báwo ẹ wo service yẹn ò dáa, kò dáa níbi tẹ́ ti ń sọ̀rọ̀, ẹ súnmọ́ kúrò ńbẹ̀. So báwo lẹ ṣe máa wá lọ ń pàdé ọmọ 35 yẹn? Bó lẹ ti ń pàdé ara yín?
Ilé ìtura ni o.
Ilé ìtura. Ta ló ń sanwó ilé ìtura, ẹ̀yin àbí ọmọ 35?
Nígbà tó bá ti jọ ń sọ ni.
Ọ ẹjọ́ ń sọ ni. Ń bọ́lẹ̀ máa wá sọ fún bàbá 70 pẹ́ ń lọ?
Bàbá lọ bí sọ.
O tí bàbá bá ti lọ síbi iṣẹ́, ọmọ mélòó lẹ ti bí fún bàbá?
Ọmọ márùn.
Ah ah, ó tó kókó ọkùnrin yẹn gan má ṣiṣẹ́. Ńgbọ́ ọmọ okó tó ti fi bí márùn, ó tó kókó ẹ̀ yẹn má ṣiṣẹ́. Ó tó kókó ẹ̀ má ṣiṣẹ́. Bọ̀ṣẹ̀ máa ń do lẹ́ǹkankan, ṣaṣẹ máa ń dó bàbá lẹ́ǹkankan?
Àwọn náà ṣe wọn tiẹ̀.
Bọ̀ ẹ kàn máa ń ṣe nítorí pé kí bàbá má kú ni. Ẹni tó ń ṣááyún bẹ̀ gan 35 ló wà ń ta. Ah, ok. Ẹ máa gbádùn ara yín. Èmi ń ṣèyí ẹnìkan. Mi ń ṣèyí ẹnìkan. Ó ní wọ́n ní bàbá 37, bàbá 70, àwọn 53.
Ó dẹ̀ lọ́mọ 35 tó ń do, bàbá ti dàgbà. Ẹni tó ní ọkọ òun 70, mo fẹ́ béèrè lọ́wọ́ obìnrin yẹn pé ṣé ọkọ ẹ̀ wà níbi tó ti ń sọ̀rọ̀ yẹn? Ẹni tó ní ọkọ òun 70, okó ẹ̀ lè dàgbà naturally. You cannot say that. Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀, Yínká TNT lẹ̀ ń bá sọ̀rọ̀ for that matter. Lẹ̀ máa ní bàbá 70, ẹ̀mí agbára ó máa lágbára bẹ̀, kò lè dàbí bí woman yẹn ṣe pọn fún mi lẹ́ǹkan, woman tó sọ̀rọ̀ tó já dànù yẹn pé bàbá ọkọ mi 70 ni. Mo fẹ́ béèrè pé ṣọ́kọ ẹ̀ wà níbi tó ti ń sọ̀rọ̀. Kò lè dàbí 70, kò lè dàbí, àfi tó bá jẹ́ pé 70 tó jẹ́ wípé ó ń ṣe exercise, tó jẹ́ pé exercise ní oúnjẹ ní every time, tó dẹ̀ wash nǹkan tó ń jẹ, tí ò ń jẹ mídìmídì, tó dẹ̀ ń ṣe exercise from time to time. But 70 tó jẹ́ wípé normal life, Nigerian life ló ń live, ẹ gbàgbé ẹ̀, kò lè dàbí okó yẹn tó kò lè ká ojú òbú ẹni tó like okó dáadáa. So èmi ò sí láti condemn anybody. Ẹni tó bá dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó wá ń fẹ́ máa fà wá ní kínní, Yínká TNT lẹ́ ń bá sọ̀rọ̀ o. Yínká TNT lẹ́ ń bá sọ̀rọ̀, ẹ ṣọ́ra yín o. Àti Yínká yín tó sweet. Ṣé wàá jàre bàbá mi, ṣe fẹ́ contribute ni? Ẹ̀yin ẹ̀ mọ̀jú kẹ́ máa send text lọ. Yálàáfíà lẹ́wà. So ẹ má, kò sí nǹkan tó bad nínú kí ọkùnrin tó dàgbàlagbà bí obìnrin tó dàgbàlagbà kó máa dó ọmọ kékeré. Kò sí nǹkan tó bad níbẹ̀, kò sí nǹkan tó bad níbẹ̀. Ó kọ́ ẹ pé irú 53 to 35 yẹn, mi ò lè advice kan fẹ́ra wọn, torí tó bá yá, àgbà máa tètè da obìnrin, ọkùnrin yẹn ò dẹ̀ ní marriage yẹn máa pàpà túká ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ 70 will use Viagra, yeah, tó bá lè lo, but ẹ tó bá ti ń lo Viagra, ẹ̀mí ẹ̀ ò lè dé. Ó lè lọ ní heart attack àbí kó lè lọ ní cardiac arrest lórí òbò. But mi mọ bí tó ti ń sọ pé àwọn ò fẹ́ rí ẹ. Thank you jàre àbúrò mi. Mi mọ bí tó ti fẹ́. Oh, okay. Ẹ má bínú o. Anyway, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ dẹ́yìn pé kí ọkùnrin máa toast obìnrin, kò sí, àmì kí obìnrin máa toast ọkùnrin, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin, tó bá rí ọkùnrin tó nífẹ̀ẹ́ sí, go for him. Má jẹ́ kí ìtìjú àti àwọn sentiment wèrè tí ò gbá mọ́ nǹkan kan. Tó bá ti rí pé wà responsible, tí ò ń ṣe the type tó máa lọ máa sọ̀rọ̀ sọsọkúsọ kiri, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Kò sí nǹkan tó bá dín nínú ọmọdé àti àgbàlagbà. Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Hello, hello, hello. Hello. Hello.
Láti nǹkan ẹ̀ka sàn.
Ẹ káàsán.
Kò ń ṣe gbogbo àgbàlagbà ni kò mọ nǹkan ṣe o. Èèyàn téèyàn bá bá pàdé ni. Because èmi fi àgbàlagbà kan lẹ̀ nítorí pé ó lè dóòbò tó lálẹ́, ó dẹ̀ lóko lọ́wọ́. Tó torí èmi ṣe sílẹ̀. Tó mà.
À ń gbọ́. Ọmọ ọdún mélòó lágbàlagbà yẹn?
53 ni.
Ok, 53 ò tí ì dàgbà jù.
38.
53 ò ì dàgbà jù.
Ẹ pé ètò mà.
I have just done it. Look at it. Mo fi mo yọ glasses mi kúrò, mo ṣẹ̀ṣẹ̀ ni. See. I've just done it. I've just given you now. Look at it. Ẹ jẹ́ kí n bá fi sí ìṣe àlọ́. I need to get off the show now. I have something very important tí mo máa attend sí. Now, now, now. See? I just mo ṣe ṣe ni now. Look at it. I've just done it.
Again? You want me to do it again? Oh my God. Màá gbé ẹ sí speaker sí. Trust me, dare me, I'll put your speaker. Dare me. Màá gbé ẹ sí speaker straight. I'll talk to you later. Right. Anyway, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. I need to go off live program now. I'll see you guys later. Ẹ má gbàgbé láti kàn sí iléeṣẹ́ Danabix Homes and Properties fún iṣẹ́ ilẹ̀ Danabix, ilẹ̀ wọn tó wà nílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ pè wọ́n sórí +234 7044433316. And ẹ má gbàgbé láti lọ sórí shabarikolo.com fún any type of relationship tẹ́ bá fẹ́ ń bẹ̀. Hello.
Mo kò first time tí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ nínú mistake Yínká tó wà pa.
Adúpẹ́ sá o.
Yeah, àjọ wà London bí wọ́n máa ń wo program rẹ̀ dáadáa.
Okay, sir.
Ṣé mo fẹ́ sọ nǹkan fún ẹ?
Live ni mo wà sir.
Yeah, mo rí ẹ live, mo ń wò ẹ́.
Okay, sir.
Àti yọ glasses ẹ gbogbo ẹ̀ ní mistake orúkọ tó wà ń bẹ̀ ní ká lórúkọ tèmi náà.
Okay, sir.
Ṣé mo fẹ́ sọ nǹkan fún ẹ? Má ṣe mistake, má fojú wo pé táwọn kan bá di 70 wọn lè jẹ́ṣẹ́ o.
Okay, sir.
Sórí most of these generations will compare life with pẹ̀lú àwọn àti mature.
Yes, sir. Yes, sir.
So it depends on the way you take care of yourself. When I was very young, I have never taken drugs láti bóbìnrin sùn. Mi ò ṣe rí. Tí máa ṣe fàájì tí máa yó, máa mọ̀ make sure pé ọtí yẹn kúrò lójú mi ní tó ṣe tó ní fún pẹ̀lú obìnrin. And at the same time, pé ẹnìkan á sọ fún pé à lo ilé, lo ilé, lo ilé, kò fi bóbìnrin sùn. You understand? At this age, they might enjoy sex. You hardly can hold a woman for 5 or 10 minutes. Àwọn ọ̀rẹ́ mi tájọ ṣe kékeré, ẹlòmíà ní 5 minutes àti dọ́kítà àti sanwó ẹ̀ lẹ̀. One, I don't eat junks. Olókèlè ni mi máa ń já àmàlà gbẹ̀gìrì, kí n jẹ yán, kí n jẹ àmàlà. Mo ṣe wà ní UK, tí máa jẹ KFC bóyá once in 6 months. Ṣẹ̀dẹ̀ máa jẹ́ báyìí. The throughout the night gan mi ò ní gbádùn ara mi. So pẹ́ nìkan wà pé at 70 kò lè jẹ́ṣẹ́, ẹgbàgbé ẹ̀.
No, a sọ pé mi ní pé kò lè jẹṣẹ́ sà, but iṣẹ́ ìjẹṣẹ́ tó máa jẹṣẹ́ ní 70 kò lè dàbí ìjẹṣẹ́ tó ń jẹṣẹ́ nígbà tó wà ní in his 30s, kò lè dàbí.
Yeah, I really understand you.
Ẹ̀hẹ́, mi ò ní kò lè jẹṣẹ́, but pé kí wọ́n máa káràmásìkì.
Nǹkan tó ń bá lè hold obìnrin fún bíi 20, 25 to 30 minutes.
Ah.
Iṣẹ́ kò jẹ́ṣẹ́ yẹn ni.
No, but even ẹni tó lè jẹṣẹ́ dáadáa gan, 25 to 30 minutes gan ti pẹ́ jù. Tó bá yẹ pé ẹ kàn máa lọ on and on 30 minutes.
Nǹkan mi fi jáde, mi ò tí 70 wọn bí yàrá obìnrin náà dá sí máa handle for tí mi máa handle láyé ẹ̀ tí ò ní padà wá sọ pé nǹkan ò burú.
Ó ṣé Yínká lórúkọ ẹ̀yin náà? Ṣé Yínká lórúkọ yín sà?
Yínká lórúkọ mi.
Ọláyínká àbólúyínká?
Ọláyínká lórúkọ mi. Wọn ò tí bí yàrá obìnrin náà tí máa handle in the next 20, 25 minutes. So kò sí wọn báwọn ọmọ Ghana mo gbé, kò sí báwọn ọmọ Ghana ṣe burú tó, wọ́n máa ń sọ fún pé àwa ṣé kà ní ẹni kí ló ṣẹlẹ̀. Ó depend lórí bó wá ṣe tọ́jú ara ẹ̀. O ti understand? When you take good care of yourself, you eat good food. So mo pé kíní is from mind. If she is my kind of woman, so because it's not every obìnrin tí every pussy lèèyàn máa kì mọ́lẹ̀. Ó yẹ kí wọ́n ní the kind of woman tó pé once you see that structure or that physique, that body, òun láti wà moved. Ṣé gbogbo kíní ọpọlọ ni kò yé ẹ? Àbí tí mo sọ yé ẹ? Ọmọ tí mo sì fẹ́ láti sọ 35 tí máa filẹ̀ ń bú sẹ́kún every day pé, "Baby, I miss you, I want to fuck you." Ìyẹn tó kọ́. Ṣé tiẹ̀? So when ó depend.
Bẹ́ẹ̀ ni sir.
Ó depend lórí bó bá ṣe take care rẹ̀.
But ṣe agree, ṣé ẹ agree pẹ̀lú mi wípé o èèyàn ò lè ní age kan, èèyàn ò lè jẹṣẹ́ bó ṣe máa bí àwọn ọmọ 30, 35 ṣe máa jẹṣẹ́ mọ́?
Even bí àwọn ọmọ 50 gan.
Tọ́wọ́ máa tó èjì tí wọn yòókù wọn ò lè lé mọ́. Why? For the reason. Ó máa mu àmú pàrágà, àmú gbó, àmú Red Bull, àmú alómúmitẹ̀. Ó lè jẹ́ sọ́mọ ẹ̀fọ́ wọn náà. Tọ́wọ́ máa tó bí 40, 45 going. Àbí kọ́ máa lo ògùn kan tó lè gbà. Ṣé mo? When you eat good food and you live, you rest, you eat good food, you eat well, tó ń jẹ good diet, and you do normal exercise. Wọ́n ṣe ká gbé ní 25/7 ní gym ló mú kéèyàn lágbára náà. Walk, severe walking for 30 minutes a day, o sweat, come back. That's enough. When you eat, you eat very good food. Tí oúnjẹ gidi. Mo ṣe wà ní ìrẹsì àwọn alágbègbè tán ni. Understand? Kí tó jẹ, mo ti mu small stout ẹyọ kan. Máa tó mo ti jókòó kí n relax ní máa rìn bíi 20 minutes ní máa ti padà wálé, máa tó rest. So when you take good care of yourself, handling a woman is never a problem. Máa ń sọ pé àwọn mi lè fi mílẹ̀ láyé. Òun náà mọ̀ kọ́ tó kò lè fi mílẹ̀. Because òun náà mọ̀ mí pé ọmọ bá ti òun wàhálà ní òun ti jánu tó yẹ. So when you take good care of yourself, àwọn kan wà pé iṣẹ́ náà ní ṣá ọ̀fẹ́ iṣẹ́ kù ni. Alo gbogbo iṣẹ́ tó ń ṣe láyé ìlú Nàìjíríà tó lọ kọ́ 25 story building yóò lè lọ 2 months pé ló máa lò àtúpadà ayé wa.
Ẹ ṣé sà.
Understand? When you live a life where pé live like you are not going to live again. And kí ọmọ reserve your life, reserve, save for your old age, work towards your old age. Àwọn ọmọ tá a bí tí wọ́n fẹ́ tẹ̀lé ọ lọ lé àwọn ìtẹ̀lé tó ló kọ́ sí Nàìjíríà tó fẹ́ gbé bẹ̀. Understand? So tọ́lọ́n bá ti kọ́ first building fún ẹ, second one báyìí téèyàn kọ́, wàhálà ló kó rẹ̀ sí inú yàrá kan tó tiẹ̀ tó ló kọ́ sí gbogbo master bed síbẹ̀. You understand? Inú yàrá ká ní five bedroom apartment ní ká ní duplex ní o lè sojú wọn just one náà lọ tí wàá ní wèrè tá a kú tá a kú lù kí mọ́tò tó 20 ṣé ẹ̀rọ wa mọ́tò méjì.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Ní sèkì. Àbí ká ló ń wọ designer, wọ Gucci lé ní ìjọ tó bá ti wọ Gucci tó wọ
Àtọ́sà. Tó tún wọ gbogbo ẹ̀ lé, ó ti di wèrè nìyẹn.
tó wọ agbádá, tó wọ àǹkárá sábẹ́ wọn náà wà ìdí àwèrè.
Ó ti di wèrè nìyẹn, bẹ́ẹ̀ ni sà.
Afẹ́ṣe kù.
Ẹ ṣé sà.
Stage kan life, you start thinking of pé, ah, èyí tí mo bá dé, I need to relax and enjoy the best of my life. Put God first in everything.
God bless you, sir. Ṣé Ọláyínká lẹ́yìn jẹ́? Ẹlẹ́láyínká lẹ́yìn jẹ́. Ọlá máa yí yín ká, òṣì òní yí yín ká láíláí o. Ẹ ṣé sà.
Bẹ́ẹ̀ni, mi ò lè ṣe ní ayé mi, kò sí bóbi ṣe fáìn tó mi ò tó yàwó yàwó. Mi ò lè ṣe kó fún mi 200 million. Mi ò lè ṣe. Ex girlfriend ọ̀rẹ́ mi, mi ò lè kí mọ́lẹ̀. Tí bá mọ ọ̀rẹ́ ex girlfriend ọ̀rẹ́ mi kan, mi ò lè kọnu sí ẹ̀. Understand? When you do certain things in life, you got to live long. N tí ò ń jẹ́ tèmi, mi ò rànjú mọ́. Àwọn kan wà lọ́sí ilé ayé wọn, ìyàwó ìyàwó náà ni. Understand? So certain things when you have to do in life, when you kò sí ọkùnrin, gbogbo ọkùnrin tó wà lẹ́yìn ń ṣàgbèrè. Àwọn àlebala yìí nípa tí tèmi ṣe tèmi mọ́ mu mọ́. Understand? About this stage in life, you learn to know that these are the right things you're supposed to do if you want to live long. You know what I mean? So understand? So pé àpò àlejò wa lọ ní olùjánu tèmi mo ní
Ẹ ṣé sà. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thanks. Ẹ ṣé gan sà. Thanks for calling.
Gbóná.
Gbogbo àwọn Yínká ló gbóná.
Nígbà tèmi gbóná. Àná ọmọ nǹkan tí mo ti fẹ́.
Ẹ ti fọ̀rọ̀ sáwọn kan lẹ́nu báyìí. Ẹ ti fọ̀rọ̀ sáwọn kan lẹ́nu.
Lórí Facebook. Wọ́n ti come across
Àwọn kò ní jẹ́ kéèyàn gbọ́rọ̀ báyìí mọ́ o. Àwọn kò ní jẹ́, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ kan, àwọn Yínká kan wà tó ní jẹ́ ká gbọ́rọ̀ mọ́ báyìí. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn. Pé gbogbo Yínká ló gbóná kìíní kan, wọn ò ní jẹ́ ká gbọ́rọ̀ mọ́.
Mo kan send request, àwọn tí mo fẹ́ secondary school eléyìí. Ah, ta eléyìí mi fẹ́ mention orúkọ ẹ̀. Yínká, Yínká mọ́tàfọ́kà, mo ní kí ló fa òsì yẹn, tá nìyẹn? Ìgbà tó máa bá mi sọ̀rọ̀ báyìí, tá a jọ bẹ̀rẹ̀ sí chat, ó wà ní ọkọ o. Ó máa tó bí mi, Yínká before God and money, ṣé ò lè dó bí mo ṣe máa ń dó mi for the first time? Mo ní ah, tó rántí tọkọ ẹ bá wọ ìyàwó pásítọ̀, ọlọ́ọ̀bá dáríjì ẹ̀. Understand? So ó dìbẹ̀ lórí àní àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pàdé mi wọ́n sọ àwọn tó máa jọ da tó wọ́n lẹ̀ 5 minutes ẹ̀ báwo mo ṣe fẹ́ ṣe 5 minutes ẹ̀, ó ṣe mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn náà. So ó dìbẹ̀ lórí bó bá ṣe take care rẹ̀ ní ṣá. When you take good care of yourself, understand, àsìkò tó yẹ kó o sùn àti afẹ́ iṣẹ́ kù ni.
Ẹ ṣé sir, God bless you.
So to understand.
Ẹ ṣeun sir, bless you sir, really appreciate you. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you so much, sir.
Yeah, most of the time I'll keep listening to you.
Thank you, sir. God bless you, sir. Thank you. Yes, sir. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe ẹ lọ. I need to go. Ẹ ṣeun, ó dàbọ̀. Shabarikolo.com, ẹ má gbàgbé, tó bá dijọ́ Sunday, Àríra with another interesting topic láàárọ̀. No, ṣé láàárọ̀ lọ́sàn-án? Mi ní ṣe ṣó nírọ̀lẹ́ Sunday. Ó dàbọ̀.